Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa tètè wá gbọ́rọ̀ ìjìnlẹ̀ tí mo mú wá látòrí ìtẹ́ mímọ́. Bàbá àgbàlagbà kan rèé o, tó níyàwó 14. Lẹ́yìn ìgbà tó jẹ́ pé ó ti níyàwó 14 yìí tán, ọ̀pọ̀lọpọ̀ àlè ló mà bẹ́ẹ̀. Ẹ wá wo nǹkan tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí bàbá yìí wá kú tán o. Ní gbogbo rògbòdìyàn kan máa bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, rògbòdìyàn nílé, rògbòdìyàn lóko, láàrin àwọn ọmọ, láàrin àwọn ìyàwó 14 tó bímọ fún. Ẹ̀kọ́ ńlá mà ń bẹ nínú fídíò yìí. Ẹ mà tètè wá wo fídíò yìí ká ẹ fi ṣe ẹ̀kọ́ ńlá o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbarú ìyànjú báyìí, àbẹ́ ẹ fẹ́ lọ sínú ipò tí bàbá yìí lọ tó fi níyàwó 14, ẹ mà tètè wá wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí fi ṣàríkọ́gbọ́n. Àní nǹkan mà ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tí bàbá yìí kú tán. Ẹ wá gbọ́ gbogbo àwọn àṣírí tó ń tú síta nípa bàbá yìí. Ẹ wá gbọ́ gbogbo rògbòdìyàn tó bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ nílé bàbá yìí lẹ́yìn ikú rẹ̀. Gbogbo nǹkan mà ti ń ṣẹlẹ̀, àwọn ìyàwó mà ti fẹ́ máa polúkúmuṣù, àwọn ọmọ gan wọn ò mà gbọ́ra wọn yé mọ́. Wàhálà ńlá mà ti ṣẹlẹ̀. Ẹ dákun, kí ló ṣẹlẹ̀ nílé bàbá tó níyàwó 14? Ẹ mà tètè wá fi kọ́gbọ́n. Ọ̀rọ̀ mà ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ẹ má mà jẹ́ làágùn jìnnà, ẹ má mà jẹ́ dé ìtàn pẹ́nu. Ẹ mà tètè wá wo fídíò yìí kẹ́ ẹ fi kẹ́kọ̀ọ́ ńlá fúnra la yín o. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Màmá, tá a lè fẹ̀sùn kàn ní ìjọ tẹ wá yẹn?
Wọ́n fẹ̀sùn kan Abbas Ajimati.
Sẹ́yìn Nàìjíríà bẹ̀ sà?
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Ta lẹ tún fẹ̀sùn kàn?
Àtàwọn ìyàwó Ajimati.
Tí wọ́n jẹ́?
Tí wọ́n jẹ́ orogún rẹ̀, tí wọ́n jẹ́ ìyàwó lẹ́yìn irú ìyáálé, àwọn ìyàwó lẹ́yìn rẹ̀ ni mo fẹ̀sùn kàn àti Abbas.
Àwọn ìyàwó àkọ́kọ́?
Òun ìyàwó àkọ́kọ́.
Mélòó làwọn tó wà lẹ́yìn wọn?
Wọ́n mọ̀ tó 14, wọ́n tó yàwó 14 tó tí wọ́n fẹ́ lé.
Ẹ gbọ́ màmá, mélòó náà fẹ́ lẹ́yìn? Àwọn tó sábíàmọ́, àwọn tó bímọ fún bàbá nìyẹn. Àwọn wọ́n tún ju mẹ́rin, ẹ tún ju 14 lọ, ṣùgbọ́n àwọn tó bímọ fún bàbá 14 ni wọ́n. Mo ṣèwádìí mi, mo gbọ́ pé eléwé ọmọ gbogbo yín.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rìnlá. Mélòó leléwé ọmọ nu yín?
Àwọn tá a jẹ́ ìyàwó náà ni, àwọn tá a jẹ́ tá a wà ń bàdàn, ẹnìkan náà sì ń bẹ lábìjà, àjú mẹ́rin lọ, àwa mẹ́rin.
Àwọn tó mẹ́wàá tó kù ńkọ́?
Kálukú gbé káàkiri káàkiri ni.
Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì wàá sọ̀rọ̀ débì kan ní ìsìn tẹ́ tún. Ọlọ́run ní fara ní arọ́ dẹ̀yìn lágbára Ọlọ́run. Ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ̀ arọ́ dẹ̀yìn lágbára Ọlọ́run. Ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ ṣé o. Ẹ̀sùn ẹjọ́ Àbáàsì Àbágbọ́láhàn, àbúrò ọkọ mi, àtàwọn orogún mi méjèèjì àti ìyá ọkọ mi, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí amẹ́jọ wọn wá náà nìyẹn. Nígbà kékeré, 21 years, 20 years ní èmi àtọkọ mi fẹ́ra wa. Wọ́n dẹ̀ wá fi mọ́tò sèmi fún ọ ní, kì í ṣe pé bóyá.
Ẹ gbé nylon bag lọ.
Ìgbà tá a dẹ̀dẹ̀, mo kọ́ṣẹ́, mo níṣẹ́ ọwọ́. Ọkọ mi náà sì níṣẹ́ ọwọ́, ṣùgbọ́n iṣẹ́ bàbá wọn ni.
Ẹ ẹ̀yin èèyàn mi, ẹ bá ń sún àga, ẹ bá ń gbé wọn tàgàtàgà súnmọ́ wájú díẹ̀.
Ẹ ṣé.
Kí ní ẹ lè dànù wọn.
Ṣùgbọ́n iṣẹ́ bàbá wọn ni oníṣègùn. So ìgbà tí mo dé, tó náà gbìyànjú gbìyànjú tí ọ̀rọ̀ náà bá yọ, ọkọṣẹ́ kò rówó ṣe fírídọ́ọ̀mù, òun náà ń ṣọ́ọ̀gù, ọlọ́sẹ̀mẹ̀, ọlọ́fẹ̀yìn pọ́n ráìsì, ó dé kò sí nǹkan kan. Ó bá bọ́ sógun pa, ó lọ ṣe so bàtà ń bẹ̀, èmi ń ṣe télọ̀ lé. So later ni wọ́n sọ fún un pé kó padà sídìí iṣẹ́ bàbá rẹ̀, pé tó bá padà sídìí iṣẹ́ bàbá rẹ̀, yọ ọ̀rọ̀ náà bá yọ. Ìgbà tí wọ́n sọ fún un, àti di méjì àbí mẹ́ta nínú ilé. Ó bá pe àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a wà nínú ilé ńgbà náà jókòó pé iṣẹ́ tó ń fẹ́ bẹ̀rẹ̀ tí wọ́n ní kóun ó ṣe, ta ló fẹ́ sọ́pọ́ọ̀tì òun?
Nínú àwa mẹ́tẹ̀ẹ̀ta, ètò délé mi rèé. Ó sì pe mọ̀mọ́ rẹ̀ tí ń bẹ nínú ilé. Mọ̀mọ́ yẹn sì kẹrin wá pé kán jẹ́lẹ́rìí òun. Wọ́n láwọn ò lè ṣe é, pé iṣẹ́ lóko ni. Wọ́n bí ẹnì kẹta wá, òun náà lòun ò lè ṣe é. Ọkọ mi wá ń sọ fún mọ̀mọ́ rẹ̀ tájọ wà nínú ilé pé kó bi wọ́n léèrè dáadáa o. Ẹ tilẹ̀ lè ṣe iṣẹ́ lóko. Èmi tí mo sì wá, tí mo kọ́ṣẹ́, wọ́n gbé irinṣẹ́ fún mi láti ilé wa wá. Wọ́n bá ní àwọn ò lè ṣe ni. Àsìkò yẹn, ó máa ń lọ sọ́dọ̀.
Iṣẹ́ wo ni iṣẹ́ lóko?
Iṣẹ́.
Iṣẹ́ wo ni iṣẹ́ lóko tán láwọn ò lè ṣe?
Iṣẹ́ àgbo ni.
Ok.
So later, mọ̀mọ́ ní àwọn náà ti jẹ́lẹ́rìí sí i, náà ti láwọn ò lè ṣe, wọn ò lè ṣe náà nù. Tó bá ti yá, ṣebí ká ti jájú ọ̀nà ni. Mo ṣetán láti volunteer ara mi. Bá ní kò sí wàhálà. Bí wàá máa lọ ra nǹkan ewé ọmọ lọ́dọ̀ iye ewé lóje. Wọ́n dúró fún wa. Gbogbo nǹkan egbòogi tá a bá nídìí pátá, àwọn ni wọ́n bá wa gbà wín rẹ̀. Ètò náà bá lè fowó wọn rà, wọ́n á fowó wọn rà. Àtàgùgù ni màá ti rinṣẹ́ lóje. Òjé ni màá ti forí ru gbogbo egbòogi wá ilé. Ṣùgbọ́n tá a bá dé, kò sí bí àgbọ̀nmọ́ tá a sá ó ṣe fẹ́ pọ̀ tó. Nǹkan kan wọn ò ní dá sí i. Ká ti bí yìí, ká fi gbogbo àyíká yìí ká fi sá àgbọ̀nmọ́. Tójò bá ń rọ̀, èmi náà ní màá sáré ká. Mo sá dá wàhálà yẹn ṣe. Ọkọ mi náà ó lẹ di èèyàn tó lẹ ni. Mo sá ṣe títí wọ́n bá fi exhibition, wọ́n bá fi lọ ọkọ mi pé àwọn tó jẹ́ àwọn tá máa ń rọṣẹ́ dúdú ra nǹkan kan lọ́dọ̀ wọn pé tó bá dẹ̀ lè join àwọn exhibition, wọ́n jẹ́ pé ẹ̀yin náà ní nǹkan díẹ̀ ní ọwọ́. Mo sì ní tó bá ti yá, ó tún ti yá ni. A dẹ̀ lọ, a dé, a rówó mú bọ̀. Ṣùgbọ́n bá ṣe rówó mú bọ̀ nígbà tí ń fi dé, orogún mi ti bímọ. Lọ́dún náà, ₦1,000 ló yọ fún mi. Ó ní, ṣé mo mọ̀ pé a ṣe súná ọmọ orogún mi tó bímọ.
Kí lorúkọ tí ọkọ yín jẹ́?
Ẹ tẹ́wọ́ àdúrà ni ẹ mọ̀. Ẹ tẹ́wọ́ àdúrà ni, gbanigbani. Òun ni ẹ mọ̀. So mo sáà ń báyìí, báyìí, báyìí. Alẹ́ kejì, alẹ́ lóṣù 2, alẹ́ lóṣù 3. Tá a bá dé kò ní fún mi ju ₦2,000 lọ. Kò sí iye tá a lè gbé bọ̀. Mo sì lọ bá ìyá ọkọ mi, mo lọ ṣàlàyé fún wọn. Èmi náà kọ́ ọmọ sílé. Mo sì ní ìyá àti bàbá tí mo fẹ́ náwó sí. Mo sá mọ̀ pé mo lọ hustle ni. Ọjọ́ tí mo lọ sọ fún mọ̀mọ́, ọjọ́ Tuesday lọ́dún náà. Ó ṣe di ọjọ́ Sunday, orogún mi lọ sọ́dọ̀ wọn tó délé mi. Ó sáde, ó bá ń bi mí léèrè pé, ṣé ẹ lè dá ọkọ yín bá sọ̀rọ̀ ní tẹ́ fi ń lọ fẹjọ́ 2,000 sùn pé 2,000? Mo ní ìfẹ́ wàhálà nínà ni. Bá ṣàṣe báyìí.
Mi ẹ má jẹ́jọ́ yín ọ̀pọ̀ pẹ̀lú condition yín.
Ìfẹ́ kọ́pọ̀, mo fẹ́ ká mo bá ṣe bẹ̀rẹ̀. So later, aṣá yìí bẹ́ẹ̀. Mo bá kúkú mẹ́mìí mi kúrò níbi pé yóò fún mi lówó. Mo fẹ̀mí mi síbi pé mò ń kọ́ṣẹ́. Pé tó bá fún mi, tí ò bá fún mi, ìjọ́ kan màá ṣàdòmìnira lọ́dọ̀ rẹ̀. Tá a bá sì ti dé, gbogbo wọn ní ọmọ dá lókòwò. Ẹni tí ò ní irinṣẹ́ yóò máa ra irinṣẹ́ fún kálukú. Títí lọ ẹnìkan bá tún introduce ẹ pé kó wá sábìjan, àáfà lẹ́ni yẹn. Pé táwọn bá tún jọ lọ ibẹ̀ tún yanjú díẹ̀. Òun ló kọ́kọ́ lọ. Ìgbà tó dé, tó tún padà lọ, lọ bá fún ẹnìkan lẹ́tà pé kí wọ́n wá fún mi tí wọ́n bá ti ń bọ̀ kí n máa tẹ̀lé wọn bọ̀. Owó tí mo bá sì ti pa lẹ́ lọ́fíìsì kí.
Kí n fi ra egbògi tí n bá mọ̀ pa nídìí kí n mọ̀ rúbọ. Bí mo tún ṣe dábì jẹun, mo bá káwọn ọmọ mi, n bá lọ kó sọ́dọ̀ ìyá ọkọ mi pé kí n lè rí bí hustle fún wọn. Ìgbà tá a débẹ̀, ní tí mo bá, ní tí mo rò kọ́ ni mo bá. Ìyàwó mi ti wà lọ́dọ̀ rẹ̀ lọ́hùn. Mo dúró lẹ́gbẹ̀ẹ́ kan ni mi kọjá ààyè mi.
Níbo wọ́n tún ti rí ìyàwó tán?
Ah, Abidjan náà ni wọ́n ti fẹ́yàn. Àsábẹ̀rẹ̀. Èmi ò attend sí àlejò. Wọ́n bá fẹ́ ṣe fàájì lọ, wọ́n ṣe fàájì lọ.
Àtìyàwó.
Owó tí mo bá pa, bá a sì ṣe é ṣe nílé náà ni. Tí n bá pa owó, mo gbọ́dọ̀ ṣàkáǹtì, kódà tí n bá ra kẹrosíìnì, mo gbọ́dọ̀ ṣèṣirò. Tí n bá ṣèṣirò kẹrosíìnì tó bá kú 200, ẹni tí ó mọ̀ mí rí, ó ní ọ̀rọ̀ àṣèṣirò. Eyín ₦200 rèé. Nígbà tí ìrántí tí mo fi ₦200 sí. Ṣé faradà títí nínà ní tí a bá ti rojọ́ pé mo ṣe nǹkan kan kò ní bí mi. Ìgbájú ìgbàmúyá náà ni. Àsìkò kankan tó kúrò Nàìjíríà gan, mo ti kọ́kọ́ sá kúrò nílé tí mo sá lọ sékòó ní Dálẹ́kọ̀ Èjìgbò. Mo lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ́ lọ́kà ń bẹ́. Odidi oṣù 3 tí mo lò ń bẹ́, mo fi ṣe nǹkan oṣù ni. Mo bá padà wálé. Mo lọ sọ́dọ̀ Yewé. Yewé, nǹkan báyìí máa ń ṣe mí. Wọ́n sì bọ́ sórí igbá, wọn fún mi ní nǹkan tí mo lè lò. Nígbà tí ó dúró, ó bá ń sunkún. Ó bá ní tóun ò bá lè dá gbogbo èèyàn mú, ṣé kókó wọn máa lè dá wọ́tọ̀ jẹ́ ìyàwó òun mú. Mo ṣe wà lóko ẹrú nù o. So, bá ṣe yíyí. Ìgbà tí mo wá dé, fúnra ara rẹ̀ ló sọ fún mi pé, ṣé mo rò pé mo lè lọ ibì kankan ni? Ó lè lọ ibì kan. Òun àti ẹni, ó sì fi hàn mí nínú ìwé rẹ̀. Ó ṣe mú nǹkan oṣù mi. Ó ṣe lọ rí méjì odò. Tóun ò bá lè dá gbogbo èèyàn mú, kì í ṣe kó wọn mọ̀ lè dán mú. Òun náà ló fún mi ní nǹkan tí mo lò tó fi padà dúró. Mo bá kúkú sọ pálẹ̀ pé tí n bá ní mo fẹ́ lagídí, kò ní jẹ́ ń wúlò fẹ́ni kankan. Mo bá kúkú gbà fọlọ́run. Mo ṣe báyìí nù. A lọ Mali, a lọ Burkina Faso.
Ẹ tún tẹ̀lé wọn.
Ó fi mí lead àwọn ọmọọṣẹ́ lọ ni. Mo dọ́hùn. Ìgbà tí mo dé, a year plus, ó fún mi ní 100 CFA tí í ṣe ₦26,000. Ó dictate tí mo gbọ́dọ̀ fi ₦20,000 sí, lówó bá kú 6,000. Mo bá takú, mo ní mi ì lọ mọ́. Mo ní mi ì lọ mọ́. Bá sì ti ń bá lagídí pọ̀, nínà ni, nínà ni tí ní lè sọ fún àwọn tó ní mí, tó ní mọ̀ pé yóò di wàhálà, kó má sì di pé yóò mọ̀ ṣe wọ́n ní jàǹbá fún mi. A wá dé láti Abidjan. Ìgbà tó di pé tí n bá fẹ́ ṣàkáǹtì owó, mi ì ní lè yọ owó kankan pamọ́ torí àti ó ti mọ́ mi lá. Màá ṣàkáǹtì iye tí mo parí torí yóò gbé nǹkan kalẹ̀ kí n mọ̀ búra ni. Tó bá jẹ́ pé gbogbo ohun tí mo pa ni mo kó kalẹ̀ fún òun. Ó ṣe dọ̀sán kan òru kan nù, mo bá pè jókòó. Mo ní mo dúpẹ́ pé ó tiẹ̀ mú mi mọ ìlú káàkiri. Wá yọ̀ǹda mi jẹ́ n lọ wúlò fún àwọn ọmọ mi nílé. Kò sí nǹkan kan. Kí ni mo fẹ́ tọ́ka sí? Bí mo rí mú bọ̀. Mi ò gbọdọ̀ ra aṣọ tó kọjá aṣọ. Nàìjíríà náà tí wọ́n bá ra léèsì tó bá ti kọjá 3,500 mi lè rà. Tí wọ́n bá máa ń kàrà tó kọjá 1,700 ọ̀pá mẹ́rin mi lè rà. Bí mo ṣe kúrò l'Abidjan nìyẹn tí mo wálé. Kò ì pé oṣù kan tí mo délé, níyà orogún ìyá Sodiq bá pè mí pé ọlọ́kọ mi sọ wípé mo fẹ́ lọ mọ̀ ṣe big madam ńlé, mo fẹ́ lọ mọ̀ ṣe gbá. Òun náà sá tún wá bá mi ńlé. Ìgbà tó dé, ọ̀dọ̀ àwọn àbúrò mi ni mo dé sí l'Ékòó pé kí n mọ hustle ńbẹ. Bó ṣe dé, ibẹ̀ ló dé wá bá mi kí n já lọ, kó wọn lọ ṣí program fún mi, kémi ó dúró sí Ilé kóun wọn padà lọ. Mo bá tún wá record, èmi náà ni mo wá ṣe recording. Mo bá record, àwọn èèyàn bá tún yọjú. Wọ́n bá tún rí pé ròde bí ò ṣe lọ mọ́ títí tó fi wọlé Ọlọ́run sùn ni. Màmá mi wá pè lọ́dún kan pé nígbà tó ní kó dúró, owó tó lóun ń rí, ó lóun fẹ́ fi ra lẹ̀ ni, ó lóun tún ti gbà lọ́wọ́ òun. Ìjọ́ yẹn lọkọ mi wá sọ fún màmá mi pé gbogbo ohun tó ń wálé ayé wa ṣe pátá, tóun ò bá ṣe tán, ìn lè ṣe nǹkan kan. Màmá mi bá sunkún, wọ́n bá pè mí lórí
Pé gbogbo ohun tó ń wálé ayé wá ṣe, tóun ò bá ṣe tán, ẹ̀yin ò lè ṣe nǹkan kan.
ìn lè ṣe nǹkan kan.
Gbogbo ọ̀rọ̀ yìí náà làwọn ọmọ yín mọ̀.
Àwọn ọmọ mi mọ̀. Màmá mi bá sunkún, wọ́n bá pè mí, mo ní ẹ fílẹ̀ tó bá dé. Ìgbà tó dé, mo ní ṣé ìwọ ló dá mi ni tó fi rò pé gbogbo ìgbé ayé mi mo gbọ́dọ̀ sìn ọ́ kú ni, tí ẹ ṣàánú mi. Ó ní bí ó ṣe rí lòun ti sọ. Ìgbà náà lèmi náà wá fagídí, mo wá fagídí kọ́ tiẹ̀ pé gbogbo tí ó bá já sí, kódà tá a bá jà, màá jà ń jà pé kó fún ẹrù mi dànù ni. Kò ní ṣe bẹ́ẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀. So mo ṣe dúró jẹ́jẹ́ nù o. Àwa délé, bó ti rí pọ́jà ti ṣe, àwọn ìyàwó kọ̀ọ̀kan míì náà ti ń wọlé.
Ẹ tí ì sọ bí ìyá tí máa fún yín ní kinní lóje.
Orogún mi ni wọ́n náà bímọ fọ́kọ mi.
Ìgbà tẹ́ ẹ sọ ẹ̀wọ̀n àti ìdìyàwó yín, àbọ̀n ti dìyàwó gbà náà.
Ah, wọ́n ti dìyàwó nígbà tá a dé ká tó kù Nàìjíríà náà ti dìyàwó. Nígbà tá a ti ń lọ pàtẹ làwọn náà ti dìyàwó tán ti bímọ fún un.
But ẹ máa ra nǹkan lọ́wọ́ wọn tẹ́lẹ̀ ni.
A máa ń ra nǹkan egbòogi lọ́dọ̀ wọn ni. Kódà ọkọ mi ò sọ fún mi pé òun fẹ́ wọn. Màmá gangan ni wọ́n sọ fún mi. Wọ́n ní ọkọ yín, ọkọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú bí ni. Abọ́ rẹ̀ tó fi jẹ́ kọ̀ǹkọ̀ ní. Abọ́ rẹ̀ táwọn fi fún lóúnjẹ rèé. Kò sì ta mí lára. Torí mo mọ̀ pé kò kúkú ṣe nǹkan kan fún mi.
Níbo wọ́n ti wá sọ pé àwọn ti fẹ́ o?
Nígbà oyún ti dé. Ìgbà tóyún ti dé, wọ́n sì ti bímọ, ṣebí? Kí ló tún kù mọ́? Mo dẹ̀ gbà fọ́lọ́run. Kò pẹ́ tí a bá fẹ́ ra nǹkan ká má dọ́dọ̀ wọn ra nǹkan tó yẹ ká rà. Mi ì sì dọ́dọ̀ wọn rí ọ̀nà jókòó kí n pé ẹjọ́ orogún kan, mo wá rò fún wọn rí. Mi ì rojọ́. Torí mo ti gbà pé mo ti wà lóko ẹrú.
Màmá Akíndé máa ń pè wọ́n màmá lóje.
Ìyèwé.
Ìyèwé àwọn dà?
Èmi ni ó.
Màmá yìí dìde, ẹjọ́ ìyèwé ó jókòó. Ọ̀dọ̀ wọn lẹ ti gba nǹkan tẹ lẹ ti kọ́kọ́ gba nǹkan gbà tẹ dé fún nǹkan oṣù yín tí ò dúró kẹ́ ẹ tó padà lọ sọ́dọ̀ ọkùnrin. Ọdún wo la wá lọkọ yín kú?
13 years, tó bá ti di June ló máa pé 13 years o.
Kí ló pa wọ́n?
Ẹ̀yin tẹ̀mí kàn gbọ́ ni pé wọ́n ní ìyá ìwé sọ wípé wọ́n ti pín òun. Náà bá sì fẹ́ kí wọ́n ra ẹran tẹ́yìn rẹ̀ gbagbá, wọ́n tètè sọ fún mi. Àwọn gangan náà pè mí pé ọkọ yín ṣe ṣàkíyèsí pé tó bá fẹ́ tọ̀ ọmọ gbin ibà máa ṣe gbámú bẹ́ẹ̀ náà níyàwó rẹ̀ ẹ̀wà tí ọba lò fún èmi ọ̀kà kún tọ́ra àjọ gbé níbì kan náà mọ̀. Èmi ti wà ládé gbà ìgbà tí wàhálà mi pọ̀ náà ló ní kí n lọ mọ́ practice tọ̀dọ̀ mi. Ó sì fún mi lórúkọ tí màá máa lò.
Orúkọ wo lẹ̀yin lò?
Ìyá ń bèbè Ọlọ́run ní ìsọmọ.
Ẹ̀yin gan popular àjọkọ yín lọ.
Èmi náà wọ́n máa lọ ọ́fíìsì ẹ̀, èmi náà mo máa ṣiṣẹ́, yọkàn gbowó ni. Yọkàn gbowó ni.
Bóyá torí pọ́kọ yín ń lọ Abidjan, lọ Mali kankan ni orúkọ tí yín ń àbí ẹ̀yin ọmọ yìí. Ẹ báyà tá a máa rìkọ́ọ̀dù wọn kì náà nígbà náà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ popular ju ọkọ yín lọ.
Ìgbà tí ó dẹ̀ rí bó ṣe rí yẹn, ìjà kankan ṣẹlẹ̀ náà ni ó ṣàfihàn opportunity yẹn, ó fi fọ́n ẹrù mi dànù.
Ẹ̀yin náà bá lọ dún bẹ̀rẹ̀ tí yín.
Èmi náà fi kẹ́rù mi la Adégbà ilé kan náà. Adégbà ìdẹ́rì uncompleted building ni, kò ní lẹ́kùn wájú, kò ní tẹ́kùlé, kò ní window, kò sí iná. Lẹ́yìn bí ọdún kan ni mo wá pè jókòó pé nígbà mo ti wà bí ó ti lé lọ́dún kan kí n tó tó máa ná owó síbí, ṣé mo ti dé bòde wá sinmi? Wọ́n dàbí ìgbà pé mo tún ṣiṣẹ́ dálẹ̀ ń bí, ó tún tì mí jáde. Ó dẹ̀ ní tí n bá fẹ́ tún ṣe mẹ́ kí n máa tún ṣe pé kò sí problem kí n dúró. Dó ilé yẹn factory ló fẹ́ fi ṣe tó rò ló fi gba NAFDAC approve.
But nígbà tí gbogbo ẹ ti dàrú mọ́ lọ́wọ́ tí òun ojútùú rẹ̀ ló fi ní kí n ṣá kí n dúró síbẹ̀.
Ọmọ mélòó lẹ bí fún wọn?
Ah, obìnrin méjì, ọkùnrin mẹ́rin ni mo bí.
Obìnrin làkọ́bí yín?
Bẹ́ẹ̀ ni.
Àǹtí dà? Àwọn ọlọmọ wọn kéésì. Ìkejì dà? Ẹ̀yin ni. Ìkẹta dà?
Ohun tó tẹ̀lé ni.
Ìkẹrin dà?
Àwọn yẹn wà ní school.
Bàbá yìí tó wọ kínní, bó ló ṣe jẹ́ sí yín?
Tani? Ọmọ ìyá mi tán bí lé mi ni.
Ó gbé yín, ó sáà ń ṣe dáadáa gan.
Àjọ ń kiri kí gbogbo bí mo ṣe láà ń lo àjọmọ kiri ká náà ni. Àjọmọ kiri kì ni. So léso lédè kan.
Àmọ́ ẹ dùn, a ti mọ bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ báyìí.
Ẹ ọ̀rọ̀ ilé Adégbàyí gangan ń lọ fà wàhálà. Ìgbà tí ó kù díẹ̀ tọkọ mi bẹ̀rẹ̀ sí ní síìkì, wọ́n bá ó bá wá lọ ìrọ̀lẹ́, ó bá ní mo fẹ́ bá mi sọ̀rọ̀ kan. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní ń gbọ́, wọ́n sọ pé ilé Adégbàyí tó wà yìí, oògùn ló fi gbà lọ́wọ́ mi. Mo bá bu ẹ̀rìn, mo ní tán bá ní mo fòògùn gbà, kì í ṣe yàrá mẹ́rin pálọ̀ kan ló tọ́ sí mi pẹ̀lú wàhálà tí mo ti fi gbogbo àárọ̀ mi ṣe pẹ̀lú rẹ̀. Mo ní ṣùgbọ́n tí wọ́n bá wà ní mo fòògùn gbà, sọ fún wọn pé ìkòkò ń bẹ lórí iná tí ń sebẹ̀, kó ní kálukú ó mú síbí kọ́mọ bù tẹnu ẹ̀. Ló bá sì bu ẹ̀rìn, ó ní ò nídìí ẹjọ́ kankan mọ́, ló bá sì bọ́ ta lọ. Aláàjì, kò jù bá náà lọ. Ló bá sì bẹ̀rẹ̀ sí ní síìkì. Ìyá bá pè mí pé ó ṣe 10,000 kí n wá o, káwọn náà wá 10,000 sí o, kájọ gbé lọ sí ọsibítù o.
Ẹ̀yin àti ẹ̀ nìkan ló kù ń gbà náà.
Ìyá Sọ̀díkì náà ti dé, tó délé mi náà ti dé, àwọn míì náà wà nù ilé, aṣáájẹ́ bíi márùn-ún nù ilé.
Èèyàn 14 ló bímọ fún wa sí 14.
Àtẹ̀tí ìgbà sísì ńlé, èmi ni màá dábẹ́ wọn, èmi màá lọ fárun orí wọn. Kò sọmọ tó jí tó kórè ó lé, kò sọmọ tí wọ́n bí ní làkìrìbó tó sí mi lọ́wọ́ tó. Mo dúpẹ́. So ìgbà tó ṣáà pè mí, tó ṣàlàyé bẹ́ẹ̀ fún mi, mo ní mo ti gbọ́.
14.
So later, àwọn ṣẹ̀ṣẹ̀ dé látàbíjan ni wọ́n bá ní ọkọ yín o.
Àbáwọn lẹ bá lábìjẹ́ ń gbà yẹn?
Àwọn kọ, òun wà lábíjan báyìí, òun wà nílé Abíjan.
Òun náà sì bímọ?
Òun náà bímọ.
Ok, ọkọ yín padà kọ́lé sábìjan.
Ó kọ́lé sábìjan, kọ́lé méjì sábìjan. So bí wọ́n ṣàṣe pè mí nìyẹn pé ọkọ mi ò ń síkì o, kí n wá wò ó, kò lè nàró, kò lè dìde o. Oníkèé dọ́dọ̀ mi bẹ́ẹ̀. Tí ìbá ṣe pé mo bá fẹ́ rí, màá lọ sí mọ́nà tán, mi ń lọ ọbẹ̀ mọ́ nígbà tó ti pẹ́rù mi jáde kúrò ńbẹ̀. Mo bá dẹ̀ lọ, àlàyé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe yín? Wọ́n á rẹ́rìn pé ó fẹ́ rẹ̀ ni bẹ́ẹ̀ sì mọ̀ ní hospital ní oṣù owó kankan. Èmi náà sì lóyún baby mi yẹn, wọ́n ṣẹ̀ sí operation ni mo fi bí ọmọ yẹn. Ara mi gan tí kódà kò tí ì pé 40 days tí mo ti ń gbé káàkiri. Ọkọ mi ò tọwọ́ bo àpò kọ́ yọ ATM fún mi pé gba 5,000 bẹ́ẹ̀ yẹn, hospital tá à ń lọ. Owó tí ń bá pa lọ́wọ́ ara mi náà ni mo fi ń gbé kiri. Later, ó ti ń weak, exactly bó ṣe ń ṣe mí bẹ́ẹ̀ náà ni o. Ìgbà mo rí i pé kò sówó kankan lọ́wọ́ mi mọ́, wọ́n wá transfer wa pé ká máa lọ sí UCH ni. Ìgbà tá a dé UCH, mo ní owó ńkọ́? Kó náà pé àwọn ìyàwó tó kù kájọ mọ́ bá a bá ti fẹ́ ṣe àtàwọn tó bá fẹ́ pè. Ó sì pé àbúrò rẹ̀ tó jókòó yìí, ó pe ìkan náà Núré àti Jímọ̀. Ká tó kò lé, bọ̀dá máa yọjú sí yín, bọ̀dá máa yọjú sí yín ni nǹkan kan wọn yọjú. Ìgbà máa rí i pé kíní tí ń ó ti fẹ́ mọ kọjá bá a ṣe lérò. Àwọn ilẹ̀ rẹ̀ kan tó ní ó lóun fẹ́ tà, kò rí ilẹ̀ yẹn tà. Ilẹ̀ ti tèmi, Ejíkẹ̀yẹ ni mo ra ilẹ̀ yẹn sí. Ọkọ mi ò mọ̀ ìgbà tí mo rà ó, torí gbogbo ìgbà tí màá ti fẹ́ rà á, command mi, á gba owó lọ́wọ́ mi ni. Ìjọ tó ti wá sọ fún màmá mi pé ìjọ
tó ń bá tó ṣe nǹkan rí tán.
Ẹ̀hẹ̀n, èmi náà wàá sọ fún un. Mo wá ń lọ da owó yẹn sọ́wọ́.
Ẹ wá padà talẹ̀ yẹn.
Ilẹ̀ yẹn ni mo wá lọ ta tí mo fi gbé lọ sí UCH. Àwọn ọmọ mi sì wà ní school. So UCH lówó yẹn tán sí. Wọ́n wá daṣẹ́lẹ̀ ní UCH. Òun la ṣe ní wọ́n ṣe transfer wa padà lọ́rẹ́ rẹ̀ kan tó wà ní Ọlọ́runṣògo, dókítà ní ká máa gbé bọ̀ wá.
Kí náà diagnose wọn fún ní UCH?
Wọ́n ní renal failure ni.
Renal failure.
Ẹ̀ wọ́n náà diagnose ẹ̀ sí. So bàbá bẹ̀rẹ̀ sí ní náwó. Ìjọ tó bá gbẹ̀jẹ̀ tó kéré, pàǹtì mẹ́ta ni wọ́n gbà lójúmọ́. Èmi náà kódà bójú òun rọ iná, a máa gbọ́kadà wá owó kiri ni. Lẹ́yìn ìgbà
Ó dijọ́ kan dé sí hospital.
Torí wọ́n ti admit ẹ̀ sí hospital Ọlọ́runṣògo, màá gbé baby mi wálé, màá sáré wá tọ́jú ẹ̀ torí bedroom bí ò ṣe tọ́jú ọmọ. Màá sì wá fáwọn ọmọ tó wà nílé náà ní tí wọ́n jẹ, àwọn ọmọ tí ò lọ school. So ni bàbá Gbọ́láhàn ò fi bá mi lọ hospital ńjọ́ yẹn.
Lọkọ yín bá ń ṣàlàyé fún yín pé.
Ó ní wọ́n kó ₦6,000 wá fóun. Pé wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
2,000.
Mo ní wọ́n ṣe é. So bàbá kan tó sì karùn-ún wọn, bàbá Àkúgà.
Màmá.
Ẹ.
Bàbá yín, ọkọ yín.
Ẹ.
Ó sàkú síbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n tiẹ̀ wá nídìí owó ibẹ̀ yẹn gangan kọ́ ló kú sí. Wọ́n náà nídìí ₦50,000 kí wọ́n fẹ́ transfer wá sí hospital bì kan. Ààrẹ nìkan kan fún wa 50,000. Last born wa kan wá wà tóun ń ṣe exhibition lọ́wọ́ ní Onitsha. Mo tún ṣe sáré wọ mọ́tò lọ bá yẹn pé tí n bá ní lórí fóònù ni ó lè mọ́ tètè attend sí mi. Owó yẹn ni mo lọ gbà ní hospital. Wọ́n bá mi, mo transfer owó yẹn sí ní hospital pé kán lè rí gbé lọ sí ibi tán fẹ́ lọ. Kò sówó mi tèmi fi lè wọ mọ́tò mọ́, lèmi fi dúró pé tó bá di lọ́la.
Tẹ́ ẹ bá rówó mọ́tò, ẹ̀yin náà mọ̀ bọ̀.
Alẹ́ ẹjọ́ yẹn ló wá jáde láyé. Alẹ́ ẹjọ́ yẹn tó kú, orí field ni a ti ń gbé láìlọ́rùn tí a ti ń tọrọ owó fún mi káàkiri.
Kẹ́ ẹ fi rówó wọ mọ́tò wá Ìbàdàn.
Tí mo fi wá Ìbàdàn padà. Ìgbà tí mo dẹ̀ dé, tí bá gbogbo wọn méjì méjì, mẹ́ta mẹ́ta, ẹkún tí mo ti ń sun ní over 7 months tí mo ti ń gbé káàkiri, torí mọ̀mọ́ ní sàrà sí àwọn wọn ò yọjú sí àwọn náà wà ní ìṣirò owó látọ̀dọ̀ ẹnìkankan lẹ́yìn ìyá ọkọ mi. Wọ́n fi ₦10,000 wọ́n fi ránṣẹ́. Àbúrò tí wọ́n tó jọkùnrin, wọ́n kó ₦3,000 wá. Nínú ₦3,000 yẹn, ìgbà tí wọ́n ń lọ, Ajímọ̀tì ní bá Saheed kó ₦3,000 wá o, ṣùgbọ́n gbà tí wọ́n ń lọ sóńdó padà lánàá, wọ́n gba ₦2,000 owó mọ́tò padà o. Mo ní kò burú, ṣébi mo ti sọ fún ọ tẹ́lẹ̀ pẹ́sẹ́ gìrì ní àńjọ́fẹ́ tí wọ́n bá ń bọ̀ láti Ìkìrun ní bàbá, àwọn ọlọ́mú ńláńlá báyìí ni wọ́n fi mọ́tò tó wà fún wọ́n lọ blú owó sí títí owó tí mò ń ṣiṣẹ́.
Kò yé mi o, wọ́n tún máa gbóbìnrin wá fún wọn?
Ah, wọ́n máa gbé wá ọwọ́ akẹ́ntì ọ sọ̀rọ̀.
Ta ni wọ́n gbóbìnrin wá fún wọn?
Ẹ̀gbọ́n wọn ọkùnrin, bàbá lóńdó, ọwọ́ akẹ́ni tí ó
Òun lọ gba 2,000 padà ní owó mọ́tò.
Inú 3,000 tó fún wọn.
Wọ́n máa kóbìnrin wá
Ah, ee, ee, Ojú mi rí o.
lẹ́yìn ẹ̀yìn 14 náà. Lẹ́yìn tẹ̀ tiẹ̀ lẹ́ bímọ náà 14.
So
Ọkọ yín sá kú.
Ó kú o. Ọjọ́ kẹta tó kú mo ti wá wọ̀ ọ́. Wọ́n há nọ́mbà mi fáwọn èèyàn ni wọ́n ń threaten mi lórí fóònù.
Wípé?
Owó tó gbé pamọ́ sí mi lọ́wọ́, àwọn jọ ṣe business kan, àwọn jọ ṣe kinní kan, tí n bá gbówó ń kalẹ̀, àwọn ń yín ẹ̀ mọ́lé ni, àwọn ò ṣe kinní mọ́lé ni. Ọ̀rẹ́ ọkọ mi kan lọ́nà sá lóńgbà tó fi máa di 4 days àbí 5 days, ìyẹn ló ní kí n mú àwọn nọ́mbà yẹn wá. Àbúrò mi tiẹ̀ dààmú dààmú jọ́nà, wọ́n á ní tí wọ́n bá bí dáa kọ́ wá pàdé àwọn ní ọjọ́ làwọn wà. Òun bá gbọ́kadà ọ̀rọ̀ ọjọ́, wọ́n wà ní àwọn tí kò ń bẹ́ẹ̀ múgùn ni ọ́, àwọn wà lójú kòsódò bí wọ́n ṣe ń dà láàmú lé ìmọ̀ tí wọ́n bá ẹ̀yin náà yọjú tó ẹ pẹ́ tó gbangba sùn lọ yẹ wàhálà yẹn pọ̀. Wọ́n bá mi da aṣọ àwọn ọmọ tí sì ń bẹ lọ́dọ̀ mi, kì í ṣe kèrè mí, kì í ṣe kèrè mí. Àwọn ọmọ bíi 17 ló kó sí mi lọ́dọ̀, àtọmọ ọ̀rẹ́ àtọmọ tiwọn. Àkọ́bí tiwọn primary six ló ti ṣe tán tí mo ti gbà sọ́dọ̀ gbà tó yóò ní òun fẹ́ kó lọ fún doctor ni, òun fẹ́ kó lọ sí boarding school ní pàdé. Mo sì tẹ́wọ́ gbà, mo ló ti yá. Lẹ́yìn owó school sọ̀díkì nìkan tọkọ mi bá san ní sanwó iléèwé àwọn ọmọ mi, ó sì ti mọ̀ mí la, mo ti fún ìyá mi tó bó ṣe lóun ṣe ní orírun. Báwọn tún ṣe tàbí ìjànde Smaila tó tún jọkùnrin, ó tún mú lẹ́yìn òun tún wá ja tìmí ni. Ọ̀dọ̀ wọn, ọ̀dọ̀ rẹ̀, ọ̀dọ̀ mi làwọn ọmọ náà wà tọkọ mi fi jáde láyé. Kò sásọ school, kò sí ìwé. Mo jìyà.
Ẹ wá gbà mí, ipò wo lọkọ yán wà báyìí náà?
Mo jìyà o.
Ọjọ́ kẹta yẹ wá pé mo wá ń sọ, wọ́n sàn tírẹ́tì mi lórí fóònù. Ọkùnrin ẹnìkan lọ́lọ́run wá ló Ifálérè Fàgbénró. Òun ló gba
Bàbá wo Ifálérè Fágbénró?
Ó lọ gba nọ́mbà yẹn lọ́wọ́ mi tó fi pe àwọn ẹni yẹn. Wọ́n kàn pè mí lórí fóònù pé kí n mọ̀ wọ̀rí pé àwọn èèyàn ọkọ ẹ̀ náà wọ́n há nọ́mbà fún wọn, pé bóyá wọ́n rò pé gbówó kan fún ọ ni, kí n gbàgbé lórí ẹ̀. Àti gbà yẹn wọ́n pè mí mọ́ o, wọ́n pè mí mọ́. Ìjọ́ tó pé 17 days, ìyá ọkọ mi àtàwọn wọ́n ṣàkà wọn kan lẹ́yìn wọn àti bàbá wọn náà wá kí mi, bó o ní wàá wù. Inú yàrá àwọn ọmọ ni mo gbà wọ́n lálejò sí. Àní à kì í lo láǹtà, ó ti mọ gbogbo wa la. A ní tinú ilé bá jóná, kò síbi tóun ó kó gbogbo battalion sí o, èjì á lò. Inú yàrá àwọn ọmọ yẹn níná ti ṣẹ́yọ. Odidi blanket ẹ̀ máa wọn blanket China nílá, ó jóná, gbogbo wardrobe, gbogbo sílì ló bàjẹ́. A sì jẹ sàárì tán lásùn.
Ìyẹn lálákẹ́ àbí?
Ládégbà yìí.
Ládégbà yìí.
Ládégbà yìí.
Ládégbà yìí lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, ọmọ kékeré ń ló jí wa ń pé mọ̀mọ́ mọ̀mọ́, iná iná iná. Nígbà tá a fi bọ́ sí gbogbo passage, gbogbo ẹ̀ ti dúdú. Mo sá ní kí gbogbo wọn mọ̀ so mọ́ mi. Èmi mo lọ sílẹ̀kùn ọlọ́ọ̀ni ọ̀jẹ̀ káwọn ọmọ ọlọ́mọ gba èéfín símú. Mo sì pariwo lórí fẹ́ǹsì náà, àwọn èèyàn sábà mi fi odó ni wọ́n fi bá mi já gbogbo ilẹ̀kùn. Mo ṣe wọ̀ọ́nù ilé ọba wa wí. Ọjọ́ yẹn wọ́n wá lọ kó àwọn ìwé àkáǹtì ọkọ mi kan ní hospital. Nínú ìwé yẹn, ó ní kọ́mọ ìbò òun ra exercise book kékeré kan, bóyá ńgbà tó náà ti ń rí i pé òun ò ní lè meet up wọn, wọ́n kọ àwọn àkọọ́lẹ̀ kan sínú ìwé yẹn. Tí n bá fẹ́ wọlé, asáré fìwé yẹn sábẹ́ pillow tí mo fi lọ sóníjà. So ìwé yẹn mo á rò pé wọ́n lọ rè kó ní hospital. Doctor dẹ̀ pè mí, bàbá ọkọ rẹ̀ àtàwọn àbúrò ọkọ rẹ̀ wọ́n wà ń bí o, wọ́n láwọn wá kó ìwé àwọn ẹrù ọkọ rẹ̀, ṣé kàn ó kó fún wọn? Mo ní ẹ kó fún wọn, mo ní kàn kó fún wọn. Mo rò gbàtàn kówé yẹn dé, bóyá wọ́n rí àkọọ́lẹ̀ yẹn. Nǹkan tí màá kàn padà máa gbọ́, orogún mi bá wá lẹ́yìn ìgbà tá a jáde opó pé àwọn mọ̀mọ́ ìyá ọkọ mi àtàwọn bàbá o, pé wọ́n pe òun sáàrin o, pé ṣùgbọ́n tóun sọ fún wọn ni pé ọ̀dọ̀ ìyá bèbè tó ń dúró sí náà ni òun wà, pé wọ́n ní kó wọ́n mọ̀ bá mi ṣe torí kò sí nǹkan tí mo fẹ́ ọ́fà òun. Mo nígbà tẹ́yìn sì ti sọ fún mi pọ́dọ̀ mi lẹ̀ dúró sí, mo ní kò sí wàhálà, ẹ jẹ́ àjọ máa ṣe, ẹ jẹ́ àjọ máa ṣe, kò jù bẹ́ẹ̀ lọ. Bí mo ṣe wọ̀ nù.
Níbo lẹ fura sí pógun ti wá?
Ah, ṣé ẹ rí n tó ṣe mí rè o, ọ̀dọ̀ mọ̀mọ́ ni. Torí ìyá ewé ọkọ 12 ni.
Ìyá ewé.
Ajímọ̀tì ọkọ tèmi, àwọn wọn ga umbrella lé gbogbo àwọn tó kù lórí, wọ́n kó wọn sábẹ́. Ìgbà tí alábìjan èmi àti ẹ̀ la lọ, orogún mi mo dé látàbíjan lọ́dún náà lónìí. Mọ̀mọ́ bá pè mí o, mo ní mo dẹ̀ gbọ́ pé wọ́n lẹ́yìn náà sọ pé ẹ fẹ́ lọ Abidjan. Mo ní ojú tá a bá fi kú òǹlé nǹkan láláyé fi mọ́ bá wa gbé mọ́. Kinní kan sá ní ìgbà ni àwo ni. Ọkọ bá pè wá jọ náà ló bá ní àti ìyàkọ mi yẹn náà ló pè wípé Abidjan wọ́n lè fẹ́ lọ. Ó ní ní tí wọ́n jọ ń tanra wọn ni òun ò ní mú lọ, toró ti nígbà tó wà níṣẹ́ lóko òun ò ṣe. Yóò ṣe wá dowó tán nísìnyí tó rí i pé eléyìí gbẹ́ ẹ̀kẹ́ bọ̀ bọ́dì mo sì gbé bọ́kọ̀ sẹ́ńjìn bẹ́ẹ̀ o.
Mama, ẹ wò, torí time, torí time.
Àwọn náà wá ń tẹ̀mọ̀ ẹni tí táwọn bá ti ní
Níbo lẹ fura pé nǹkan tí ń ṣe yín ti wá?
Mọ̀mọ́ ni àwọn ní ká ẹ bá mi bẹ̀ wọ́n kí wọ́n dáríjì mi. Mo ṣẹ̀ wọ́n.
Ìyá ewé.
Bẹ́ẹ̀ ni, mo ṣẹ̀ wọ́n, mo ṣẹ̀ wọ́n, kàn dáríjì mi, kàn mọ́ mú mi kúrò lórí ẹ̀pẹ́ wọ́n tí kúnlẹ̀ àbí àmọ́mọ́ mi lára. Ọmọ tí wọ́n bí fọ́kọ mi gan, ọdún tó lọ ni mo ṣe ìyàwó fọ́mọ, tágbára mi ká mo ṣe. Tí ẹ bá sì wà bá mi kàn fẹ́ ṣe nǹkan kan tágbára mi bá kábàá ṣe, ẹ bá ń bẹ̀ wọ́n ni kí wọ́n dáríjì mi, torí tí wọ́n bá sọ lára yòókù sọ. Ilé nìkan ọlọ́ni mo ní o.
Ẹ sì ní sọ̀rọ̀ pàtẹ́ ẹ dúró bí tí wọ́n sì ń fẹ̀sùn kàn yín, ẹ sọ̀rọ̀. Tó ìyá ìwé ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ní kábẹ̀.
Ẹni ẹ̀gbọ́n ọkọ mi tó kú ní last year, wọ́n ní wọ́n fẹ́ bá wa parí ìjà kí gbogbo wọn wá. Wọ́n pè mọ̀mọ́, wọ́n pè ìyá Sọ̀díkì, wọ́n pè mí náà, bàbá ọkọ mi náà sì wà ń bẹ̀. Ìyá Sọ̀díkì rẹ̀ ìlà ni, àwọn ìyá ọkọ mi ìlà ni, tọrọ ọkọ mi nìkan ni wọ́n bí sílé bàbá rẹ̀, òun náà sì ní last born mọ̀mọ́ wọn. So ìgbà tá a débẹ̀ tá a rojọ́, èyí tí bàbá fi sẹ̀mí níjọ́ tí mo béèrè pé
Àtẹ rojọ́ torí táìmù.
Pé kí wọ́n jẹ́ ká kan ilé tó rà àtàlẹ̀.
Ẹ má padà bẹ́ẹ̀ mọ́.
Àtàlẹ́.
Ìgbà tẹ́ débẹ̀ tẹ́ rojọ́.
Ìgbà tá a wá débẹ̀ tá a rojọ́ tán, tá a ṣàlàyé pé n tó ṣẹlẹ̀, mo wá ṣàlàyé, wọ́n wá ní kí ni bàbá ọkọ mi ṣe fún mi tí mo fi ní mò ń bá wọn jà, tí wọ́n fi ní wọ́n ní wọ́n sọ pé mi ò pa àwọn.
Ọ̀rọ̀ ìyá ewé ni mò ń sọ o.
Èyí tó fa ibi tọ́rọ̀ ti wúwa ni. So bàbá wa bọ́ta, èmi nìkan kí mo wà ń bẹ̀, gbogbo àwọn fámìlì wà ń bẹ̀.
Bàbá wa bọ́ta,
Bàbá wa bọ́ bàtà lẹ́sẹ̀ láàrin gbogbo wa. Mo wá ní bàbá oníjọ́ tí mo wá bá yín sọ̀rọ̀ báyìí, ọkọ mi náà wà ń bẹ̀, ó fẹ́ nà mí jọ náà wípé ẹ da ògùn lẹ̀ fún mi. Mo ní kí là ń já sí sógun súlẹ̀ ti dogun ni ń já àwọn ọmọ tí ò ní ìyá mọ́ tí ń bẹ láàrin wa, bùkátà wọn tó ti ń wọ èmi gangan lọ́rùn ni mo ń gbìyànjú pé ká létò fún nǹkan yẹn. Bàbá bá bọ́ bàtà lẹ̀, wọ́n ti ẹ̀ kọ́kọ́ ń sunkún, àwọn ò ṣe bẹ́ẹ̀, àwọn ò ṣe gbá, wọ́n bá bọ́ bàtà láàrin gbogbo wa. Tó bá jẹ́ wípé àwọn bá da ògùn lẹ̀ fún ọ, àbá wọn lo àṣà sí àwọn lo nǹkan kan lé ọ lórí, kí sìnkú ọkọ rẹ̀ ó dojú ìjà kọ àwọn kó tó péjọ́ 7 òní. Wọ́n sì ti ṣépè làwọn èèyàn bá ní kí n kúnlẹ̀ kí n bẹ̀ bàbá, mo kúnlẹ̀ mo bẹ̀ wọ́n, àwọn náà sunkún, èmi náà sunkún sí wọn lọ́rùn. Nígbà tí bàbá padà sí Oǹdó, jọ́ kẹta wọ́n sárù wọn wálé padà, wọ́n ní wọn ò lajú mọ́. Jọ́ karùn-ún ni bàbá yẹn jáde láyé.
Bàbá tó ṣépè.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí bàbá wa kú náà, mọ̀mọ́ bá ń pè mí kí n máa bọ̀ ó, kí n máa bọ̀, kí n máa bọ̀, èmi ò lọ o, mi ì yọjú sí wọn.
Bóun ni ẹ ṣe kàn ya ewé?
Gbogbo àwọn náà wà lórí ìjókòó lọ́jọ́ yẹn tí èmi àtorogún mi fi ń rojọ́ ọjà tí mò ń sọ̀rọ̀, bóyá nínú àwọn ọ̀rọ̀ tí mo ti sọ fún wọn, mo ti ṣẹ̀ wọ́n lórí wọn ní bẹ́yàn bá bẹ́tù orí ọ̀rọ̀ wó ṣẹ̀sì mọ̀ pé òun rèé, àkàtà wọn ló wà.
Orí a máa ra wó. Ìyá ewé lẹ sáà.
Bẹ́ẹ̀ ni, àti ìyá Sọ̀díkì o àtẹ̀yẹ.
Àti fúnpọ̀ Abbas àbí?
Abbas.
Ajimoti.
Bẹ́ẹ̀.
Kí ni Abbas?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n fẹ̀sùn kàn yín lójú yín àti lẹ́yìn yín, kí lè rí sọ sí?
Ẹ ṣé o, gbogbo ọmọ Nàìjíríà. Ó bá mi náà lójijì nígbà tí mo gbọ́ wípé wọ́n fẹ̀sùn kàn mí.
Bẹ́ẹ̀ni.
Wípé èmi ni mo wà nídìí ọ̀rọ̀ ìyàwó ẹ̀gbọ́n mi, ìyá Jẹ̀lílá. Sọ bá mi lójijì, ó lè jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi, torí mi ò lè gbàdúrà kí nǹkan ṣe ọmọ ẹ̀gbọ́n mi, ẹ̀ ń bèlè tẹ ìyàwó ẹ̀gbọ́n mi. Kò sí ní mo fẹ́ gbà ń bẹ̀ o. Ó bá mi lójijì, ó dẹ̀ pa mí lẹ́kún. Ọjọ́ yẹn mi ò gbọ́, máa ń gbé rédíò káàkiri, mo máa ń gbọ́ program dáadáa, ṣùgbọ́n bóyá tó ní má bàa ní ṣọ́ọ̀kì. Ìjọ yẹn mi gbàgbé rédíò mi síbi iṣẹ́ mi. Sọ̀rọ̀ mi tó wá gbé mi sínú mọ́tò, ó fẹ́ drop mi yànnà lé mi, ó ní kọ́ yẹn wọlé. Ẹnìkan lọ́kọ́ pè mí pé Ajímọ̀tì, Ajímọ̀tì, ń bọ̀ lọ́wọ́. Mo ní kí ló dé? Mo ń lọ lé mi, kí ló ṣẹlẹ̀? Mo ní sọ gbọ́ rédíò ni. Mo ní gbọ́ rédíò, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní mo pariwo ẹ̀ nínú rédíò nsìn. Mo ní kí ni mo ṣe? Wọ́n ní sọ pé òun jẹ́ àsógún, pé wọ́n ló pa ẹnìkan, wọ́n ló ti pa Jímọ̀, àwọn ti pa, sorry, Ọlọ́run jẹ́ kí wọ́n kú, wọ́n ló ti pa Núrí, ó ti pa bàbá àbúgà, ó ti pa àwọn èèyàn kan, pé wọ́n ló. Mo ní wọ́n ní mo pa àwọn èèyàn kan. Ọ̀dà ogun tí ń bọ̀ yìí, Ọlọ́run bá mi ṣe. So lẹ́yìn ìgbà yẹn, ẹni yẹn kọ́ tiẹ̀, ẹni tó pè mí, àwọn sá pè mí rẹpẹtẹ. So ó jọ mí lójú, ó yà mí lẹ́nu. Ṣùgbọ́n bẹ́ẹ̀ sì sọ pé mo sì gbọ́ ariwo yẹn, wọ́n ní sọ pé tó bá di Sátọ̀dé kí n máa bọ̀ ń bí. Ẹni tó bá fi ẹ̀rọ kan kì í dákẹ́, èmi náà ṣe wá ní ọjọ́ yẹn. So wíwá tí mo dẹ̀ wá, mo rí pé nínú ìbéèrè tí wọ́n bí mi, mo sì bá ìyá yìí, kì í ṣe ọjọ́ yẹn gangan ni mo kọ́kọ́ wá o. Wọ́n ti kọ́kọ́ pè mí nínú àwẹ̀ tí mo wá síbí. Bí mo ṣe bá ọ bà mí nínú jẹ́, torí mi expect ẹ̀sìn kankan nù wọn pé kí kankan nù wọn sáré.
Nígbà tí ẹ̀gbọ́n mi kú, ó ní wàhálà tí mo ṣe, mi ò gbélé, mi ò gbọ́n náà, torí pé mo mọ bẹ́bí mi ṣe rí. Tẹ̀sán tó fẹ́yàwó tó pọ̀, a lè broadcast ẹbí wa pé bóyá ká máa ba ẹbí wa jẹ́. Ṣùgbọ́n àwọn àyè tó yẹ kí n gbé nígbà náà, mo dúró tán, kò sí ẹnì kankan àfọlọ́hún lẹ́yìn Ọlọ́run, èmi ló tó kàn gbà náà.
Ẹ wọ́n nílé tí ẹ tà pé owó ẹ̀ làwọn béèrè tó di wàhálà.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ọ̀rọ̀ tílé yẹn, bàtà jáde opó tán, wọ́n sì wà ní opó, mo ń lọ, mo ń bọ̀, nítorí yẹ kí n ṣe gẹ́gẹ́ bí àbúrò ẹni tó kú, mo lọ ń ṣe fún wọn bí ẹ̀tọ́. So bàtà lè jáde opó tán, after 2 weeks náà jáde opó tán, àwọn wá bá mi gẹ́gẹ́, mo jókòó níbi iṣẹ́ mi náà, wá bá mi níbi iṣẹ́ mi pé àwọn ọmọ àwọn ti lé wọn school. Wọn láwọn lẹ́lẹ́ school, wọn ní Jẹ̀lílá, àbúrò rẹ̀ tó jẹ́ ìkejì tó dúró yìí, àti Sodiq tó jẹ́ ọmọ orogún tiẹ̀ tó jẹ́ àkọ́bí ọkùnrin, pé wọ́n ti lé wọn ní school, pé wọ́n lè wọ́n jẹ́ exam, pé exam tó dẹ̀ fẹ́ ṣe exam final year ni. Ah, mo ní èló ni wọ́n ní ìdílé school? Wọ́n ní wọ́n ṣe owó yẹn lẹ̀, wọ́n lọ bí 370,000. Mo ní ah, kí ni mo fẹ́ ṣe? Mo ní èmi ò ní owó yẹn lọ́wọ́ báyìí, wo bẹ́ẹ̀ bí wá ṣe rí, kò sẹ́nìkan tó lówó yẹn lọ́wọ́. So kí la fẹ́ ṣe? Wọ́n ní táwọn fi wá bá mi náà nìyẹn, pé ọkọ àwọn nílẹ̀ táwọn lè ta, pé ṣùgbọ́n àwọn ò lè dá sí láì sí pé àwọn rí support family ọkọ kankan. Ah, mo ní tẹ́lẹ̀ wá bá mi nísìnyí, àwọn kan bẹ tán ju èmi náà lọ, àwọn lẹ́yẹ̀kẹ́ lọ bá wọn, láwọn rí pé àwọn yẹn wọn ò lákàkún, pé èmi ni mo fẹ́ dá action lẹ́yìn ọkọ àwọn táwọn lè wà bá wọn lọ́dọ̀ tó wá rí bẹ́ẹ̀ ń gbà náà, mi lè dá sí. Ẹni tó bá tún jábẹ́nu gan tó tún lè dá sọ́rọ̀ yìí, ẹ pé torí àwọn ọmọ tẹ́ ẹ sọ yìí, kò sí tí mo fẹ́ ṣe, torí tó torí ẹ̀ ṣiṣẹ́ lẹ̀ náà nìyẹn. So wọ́n dẹ̀ ní wọ́n ní ká pé ìyá tó ẹ̀gbọ́n mi ní ẹ̀gbọ́n mi ní àwọn ẹ̀gbọ́n kan wájú. So mo ní ká lọ bá àwọn yẹn, ká jẹ́ kí n mọ̀ mọ̀mọ́ tó dúró, ọmọ alákẹ́dẹ́mì.
Àwọn ni.
Yes, ọmọ yẹ ẹ̀gbọ́n mi ni wọ́n. So mo ní ká lọ bá mọ̀mọ́ yẹn, kí dẹ̀ pé bàbá àbúgà yẹn, bàbá lóńdó yẹn, pé ká jẹ́ kí wọ́n gbó sí i, tí wọ́n bá ti fọwọ́ sí i, mo ní mi náà dìde sí wọn. Lẹ́yìn ìjọ kẹta, wọ́n pè mí pé àwọn ti pè wọ́n. Bàbá yẹn wá pè mí látòǹdó. Mo ní bó ṣe rí nìyẹn. Bàbá ní ajá ẹ̀pù wọn. Mo ní ẹ máa bọ̀ nìbàdàn. Bó rí Sunday tó tẹ̀lé, èmi, bàbá, ìyá Jẹ̀lílá, ìyàwó rẹ̀ kejì náà fẹ́ lé màmá, gbogbo àsìkò ra sínú mọ́tò nìyẹn. A lọ sórí ilẹ̀ yẹn lọ́lọ́dọ́. Bàtà àti dé orí ilẹ̀ yẹn, pásítọ̀ kan wà bẹ́ẹ̀, oúnjẹ búlọ́ọ̀kì ń bẹ̀. Wọ́n kíra wọn, èmi ò mẹ́ni yẹn rí, tèmi ò mọ bí sílẹ̀ yẹn wà tẹ́lẹ̀ náà. So wọ́n sì kẹ́rin yọra wọn tán, wọ́n fẹ́ ta ilẹ̀ yẹn ni. Ìyá yìí pé máa nǹkan máa yẹn pàdé wa ń bẹ̀, máa yẹn náà ní ó bá ẹ̀gbọ́n ra ilẹ̀ yẹn ń gbà náà, máa yẹn jẹ́ bí abí brọ́dà tiwọn. Wọ́n náà fẹ́ ta ilẹ̀ yẹn. So wọ́n sá sọ̀rọ̀ lẹ̀ nígbà náà, asọ́ lọ, asọ́ bọ̀, asọ́ ní 1.2 million láta ilẹ̀ yẹn. Òtẹ́ ní yẹn bá sọ̀rọ̀ yẹn tán, bẹ̀tẹ̀ yẹn kọ́kọ́ máa san owó ọkàn, ó san 400,000. Ó sì sanwó yẹn tán. So ẹ̀yin ìyá yìí bá ṣe gba owó tán, inú ilé ọ̀dọ̀ tí wọ́n ní Adégbà yìí, òun ẹni yẹn gbé owó yẹn wá bá wa ní cash, 400,000 lọ́kọ̀ san. Wọ́n lè sì sanwó yẹn tán. Bàbá ní tó jẹ́ torí bàbá tí à ń pè ní bàbá lóńdó yẹn, bàbá ló jẹ́ fún mi, mi lè pè lẹ́gbọ̀n tó dàgbà dáadáa. So bàbá ní Ah, v ọmọ ní ẹ̀gbọ́n mi gan jẹ́ sí.
Wọ́n tún ju ẹ̀gbọ́n yín lọ.
So bàbá ní tọ́sẹ̀ ni pé bàbá Gbọ́láhàn, èló ni ìyá èló nídìí fún owó school àwọn tiẹ̀? Wọ́n ní 260,000. Bàbá ní kí n yọ fún ìyá Jẹ̀lílá, mo yọ fún wọn. Wọ́n tún ní ìyá Sọ̀díkì ńkọ́, ìgbà yẹn ọmọ tiẹ̀ ò tí ì nílò, wọ́n ní 45,000. Mo yọ fún òun náà, wọ́n ní kí n yọ, mo yọ fún. Bàbá ní kí n yọ 50,000 sílẹ̀, pé owó yẹn máa jẹ́ owó yẹn máa jẹ́ owó wọ́n sábà dá, wọ́n ní àṣà tó ń dá fún owó yẹn. It's like pé owó tí yẹn máa pín. So àṣà pín owó yẹn ní 10 10,000 naira. So bàtà pín owó yẹn tán, oníkàlùkù dìde. Eléyìí tó kù lọ́wọ́ mi, òkúta ti ní gbàdá sí pín owó yẹn tán, ìyá Jẹ̀lá wa mú ràn wá pé àwọn kan mẹ́tọ́ yẹ ká tó fún lówó wọn láwọn wo ni lóyàwó nǹkan wà lẹ́kọ̀ọ́ tó máa ní ìdí owó, bóyá ká fún níbi 30,000. Òun náà ló ṣí gbogbo àwọn kan yẹn wá. Mo ní à, ìyàwó tó wà lẹ́kọ̀ọ́ sọ wọn pé ẹ pọ̀ lówó yìí ní ìsìn, tábà bẹ̀rẹ̀ sí ní scatter owó yìí ní ìsìn, tábà gbọ́ pé ẹ gba owó táyì ti gbọ́ yìí, kí mọ̀ máa jà o, èmi ò fẹ́ wàhálà o. Oní kò ní sí wàhálà kankan, wọ́n mọ̀ ọ́n sì gbé kalẹ̀ fún ọ̀dà yọ 30,000. Ìyá tó kù fún wa ní ìyanu ilé, wọ́n ní kó lọ fún yẹn ní 20,000. Náà ló mọ̀ràn yẹn wá.
So yes, owó tí wọ́n kọ́ san 450,000 ni mo rántí, yes. So aṣáàṣì ìyá tó ìyá alákẹ́dẹ̀mí yẹn, ọmọ kan gbé lọ́dọ̀ wọn, méjì kan gbé lọ́dọ̀ wọn, ọmọ orogún wọn ni, ọmọ ìyá àwọn ọmọ yẹn ò sì máa ń tiẹ̀. So wọ́n ní ká lọ fún ìyá alákẹ́dẹ̀mí náà lówó, àfún 30,000 kó lọ fún ìyá alákẹ́dẹ̀mí. Àwọn olórí ọ̀fẹ́ àti lọ àti sí lọ́jọ́ náà nìyẹn. So àdẹ̀dàgbére wọ́n dàbọ̀, owó tó kù lọ́wọ́ mi, ó kù 30,000 sí mi lọ́wọ́. Wọ́n á kúrò ń bẹ̀. So lẹ́yìn ọ̀sẹ̀ kan, ẹ̀gbọ́n mi kan fẹ́ ṣe wedding. Ẹ̀gbọ́n yẹn wá ní kí n fún òní mọ́tò láti kó àwọn lọ síbẹ̀, torí Fìdítì láti lọ ṣe ìnáwó yẹn. Bàtà dé Fìdítì, òun náà àjọ lọ gbó wa, mọ́tò mẹ́ta la kó lọ. Wá sí wá débẹ̀, òun láti pè mí, ìyẹn ìyá Jẹ̀lá, pé 30,000 kù sí mi lọ́wọ́, ọmọ kan nídìí owó kí n mú wá. Mo dẹ̀ pé ẹ̀gbọ́n mi yẹn, àfáà ni, ìyá Jẹ̀lá mọ̀ ní kí n mú 30,000 ọwọ́ mi wá. So wọ́n ní kí n fún wọ́n yẹ pé àwọn ọmọ náà ló ní àfọ̀dẹ̀ fún lówó yẹn. So à ń bá ìgbà lọ. Nígbà tó dé lẹ́ẹ̀kejì, ẹni yẹn wá san 300,000. Tó wá sanwó, wọ́n ní.
Ó san 350 lẹ́lẹ́kejì.
350 lẹ́ẹ̀kejì.
400 lákọ̀ọ́kọ́.
Ọkàn mi ti so three ọ̀sán 350 lẹ́ẹ̀kejì, 350 yẹn. So bá a ṣe san, bá a ṣe sanwó yẹn tán, bá a ṣe gbówó yẹn wá sínú ilé náà.
Ẹ jọ, ẹ má pẹ́, ẹ má jà pẹ́ ń bẹ̀.
Yes sir.
Ṣé owó kankan ò kù lọ́wọ́ yín ni? Torí wọ́n lówó tó kù làwọn ní kẹ́ ẹ kó wá tó àwọn fi kó.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Owó ẹ kàn lọ́bẹ̀ yẹn.
Ṣe rí wàhálà tí owó kù lọ́wọ́ wa, owó kù lọ́wọ́ wa. So bó tẹ̀ sí wà kù lọ́wọ́ wa, nǹkan tó fa controversy láàrin owó yẹn ò ní pé ìgbésẹ̀ tí Àjẹlá ń gbé lórí ọ̀rọ̀ owó yẹn, a rí wípé wọ́n dà pé òun nìkan ló fẹ́ jókòó tó owó yẹn ní nǹkan tá a rí tó dẹ̀ hàn, tó ń hàn. So àwa wò pé kí n la fẹ́ ṣe. Mo wá pèsè àkíyèsí pé Àjẹlá tó ẹ pè mí sí, ẹ mọ̀ pé mi ò fẹ́ ìwọ̀sí, kò yẹ kí nǹkan báyìí wáyé láàrin ọ̀rọ̀ yìí náà. Ẹ pọ̀, àwọn tó yẹ kó gbowó yìí wọ́n pọ̀, lórí tó yẹ pé bó ṣe ń ṣe yìí ní ìsẹ̀yìn ti gbowó tó pọ̀, táwọn yẹn bá padà gbọ́ lẹ́fẹ̀ẹ́ kí n máa sọ owó tó kù wà lè pín bẹ́yẹn o. So ibi tó dá wàhálà lẹ́ nìyẹn. Mo fi bẹ̀rẹ̀ sí gbọ́ ẹjọ́ mi káàkiri káàkiri káàkiri.
Owó tó kù yẹn, àwọn olè wa kó fún àbọ̀wọ̀ tí yín ló wà?
Ẹ ṣe, owó tó kù yẹn, a kó sí báǹkì. Látara bẹ́ẹ̀, a tún yọ nínú ẹ̀ fún àwọn ọmọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. So nínú ètò kù, àwa náà àmẹ́tẹ̀ẹ̀ta tàbí òyìnbó sí báǹkì, àyà nínú ẹ̀. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Ètò ẹ̀yà tẹ̀ tí ì dá padà yín mẹ́tẹ̀ẹ̀ta, àwọn ó tèlò?
Ìta tá a ṣe dá padà yẹn, èmi yá 150,000 bẹ́ẹ̀. So bàbá àbúgá yá 170. Nóore tó jẹ́ kẹta mi, ó yá 60,000.
Ẹ bá ń ṣe.
Lòun lọ́wọ́ kọ́ yáwó.
150, 170, 60, 150, 170, 60. Ó fẹ́ ṣe lórí àbí? 380,000. 380. Ṣé 380 ni? Ok, 380 ni mà.
1.2 ní.
Ma, 380 ni mà.
Bí mi léèrè ọ̀rọ̀ ni.
Nbí ta ló mọ̀ bóyá 380 ni àbá tó ní objection on that?
150, 170.
No, as in owó tó kù ní.
380.
380 ni. Ok.
Lówó yẹn jẹ́.
Ẹ yá nínú àbí gbogbo etí báǹkì tó kù yẹn lẹ ti yá báyìí, òkun kankan mọ́?
Ó sì wà ní báńkì, ó sì kún báńkì mi nǹkan máa yẹ ẹni.
Ok, 380, owó sì kún bank.
Bẹ́ẹ̀.
Now, ọmọ mélòó lẹ̀gbọ́n yín bí tó fi ilẹ̀ lọ?
Mi ì mọ iye wọn o, mi ì mọ iye wọn o.
Ọmọ mélòó lọkọ yín filẹ̀?
24 ni gbogbo wọn.
24. 24 children. Mélòó ló wà lọ́dọ̀ tí yín?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ tèmi wà lọ́dọ̀ mi.
Nígbà yẹn?
Nígbà yẹn 17 ní, but ìgbà tó ti kú ní kálukú wa mú ọmọ rẹ̀.
Kálukú wa mú ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀.
Ìgbà tá à ń sọ yẹn, iye ẹ ìgbà tá à ń pín owó yẹn, tí yín nìkan ló wà lọ́dọ̀ yín?
Àwọn ọmọ yẹn wà lọ́dọ̀ mi gbà yẹn. Ìgbà tó ń pín owó, àwọn ọmọ wà lọ́dọ̀ mi.
So owó tẹ́ ẹ gbà yẹn, gbà yẹn, ẹ gbà tàwọn ọmọ yẹn mọ́?
Rárá, 200,000 tí wọ́n fún mi náà nìyẹn lórí ìwé.
Ẹ ṣé ẹ ṣí tàwọn ọmọ yẹn máa bá àwọn ọmọ yín?
Àwọn ọmọ tèmi, àwọn méjèèjì ló wà ní school.
It's alright, it's alright. Mo tí mo fẹ́ yọ náà nìyẹn. Mélòó lẹ́yìn bí? Mẹ́rin, mẹ́fà lẹ́yìn bí? Mẹ́fà lẹ́bí. Ẹni tó tún bímọ tẹ̀lé yín, mélòó ló bí? Ẹni tó bí tẹ̀lé àwọn, mélòó ló bí? Méjì. Àwọn yòókù wa bí kọ̀ọ̀kan. Rárá, mi tó níbẹ̀ ṣe tẹ̀léra yín. Ṣé tí mo sọ yẹ? Àwọn bí mẹ́fà,
Bẹ́ẹ̀ni, then stepmother mi tó tẹ̀lé wọn, four.
Four.
Somebody, ẹlòmíì bí méjì.
Méjì.
Ẹlòmíì bí ẹyọkan, èèyàn kan ní ìbejì àti Ìdòwú.
Ó jẹ́ mẹ́ta.
Wọ́n ní mẹ́ta.
Mẹ́ta.
Ní Abidjan. Then dad mi ní ọmọ méjì from different woman lọ́dọ̀ obìnrin ọ̀tọ̀ọ̀tọ̀, ẹyọ kọ̀ọ̀kan. Méjì. Then wọ́n tún wá stepmother mi kan tó wà n'Ìbàdàn náà, wọ́n ti kú nìsín. Àwọn náà ní méjì, but ẹyọ kan ti kú after that mi kú nìkan kú nínú àwọn ọmọ yẹn.
Ok. Ẹ jẹ́ kọ́kọ́ dúró lọ́dọ̀ tí yín bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n ẹ̀yin kọ́ lẹ ṣe nǹkan kan sí ìyá Jẹ̀lílà bí?
Ọlọ́run ní jẹ́ tí màá fẹ́ lọ bọ́ lọ́hùn ní bí sì pé yẹn aláìdá láyé mi, èmi náà kùnjọ kan.
Ẹ lọ́wọ́ sí.
Mi ní ọwọ́ sí o, mi ní ọwọ́ sí o, sì ń gbàdúrà kọ́lọ́n bá mi fún lára, kọ́lọ́n jáde rẹ̀ ọ̀yá ó lè ṣèyá àwọn ọmọ ẹ̀.
Iye ewé ẹ kú kalẹ̀.
Ó bàbá mi.
Ah, a fẹ́ gbọ́ látẹnu yín, ó pàtàkì púpọ̀ ká gbọ́ látẹnu yín, ṣùgbọ́n ká tó lọ ọ̀dọ̀ yín, ẹ dìde, Mr Abbas, ẹ dákọ̀ ìyá kan bẹ̀ yẹn náà.
Ìyá kókó bí.
Ó ṣeé ṣe kọjá wọn náà ni. Ìyá Sọ̀díkì, ẹ jókòó. Iṣẹ́ kí náà ṣe mà?
Hello, gbogbo ọmọ Nàìjíríà.
Iṣẹ́ kí náà ṣe?
Àgbo mò ń tà o, gbogbo wa pátápátá àgbo là ń tà.
Gbogbo yín pátápátá?
Bẹ́ẹ̀ ni, ìyá tó bí ìyá ń bèbè, àgbo wọn ń tà. Ẹ mọ ọ̀rọ̀ náà ni mo kọ́rọ̀, àgbo wọn ń tà, ṣó ti ń yé? Àbúrò wọn náà, àgbo gbogbo wa jọ ń tà, ṣó ti ń yé?
Gbogbo ẹ̀yin ìyàwó bàbá yìí.
Gbogbo àwọn ìyàwó bàbá yìí, kèsì gbogbo wa pátápátá, bíi tí ìyá ń bèbè sọ, Ọlọ́run ní sọ ọmọ tán sọ wọn láwa mẹ́rin ni. Èmi ò kọ́ sí àgbo, ọkọ wa ló ní pé kí n tá àjọ mọ́ ṣe rè àdèjọ jó nǹkan àjọṣe gbogbo ẹ̀ ní, tó ti ń yé? Gbogbo ẹ̀ jùlọ ni pé kọ́lọ́run fún ọ lálàáfíà. Ọlọ́run bá lọ́ba tó lálàáfíà, kó fún ọ lálàáfíà, kó mọ́ torí àlàáfíà àti ọkọ́ mọ́gbà tí gbogbo àtà wà ń bí báyìí, tó ti ń yé? Bí mo ìbámu nǹkan kan, màá lọ bá wọn pé ìyá ń bèbè ìjà ní kí n ṣe àgbo àtọ̀sí, èmi ò mọ̀ o. Yóò ní àlàyé jàǹbá ṣe gbowó o, jàǹbá ó ṣe gbowó sọ̀n pa àwọn ọmọ rẹ̀ yóò jẹun nǹkan kan. Wọ́n ṣe dáadáa fún mi, èmi náà sì di dáadáa fún wọn. Tó ipá àwọn èèyàn máa sọ pé dìdìrẹ̀ rẹ̀ mi, máa ní mi sí dìdìrẹ̀. Ẹni téèyàn bá bá lábà òun náà ni, ṣó ti ń yé? Níjọ́ tó ń lẹ̀ sì ṣe tí tó ń lẹ̀ ṣe, wọ́n ní pé ìyá alágbájá.
Ẹ jọ̀ọ́, kí ló dé tí gbogbo yín ń fẹ́ máa yẹn ná? Ah.
Àjàdí lọ́nà ọ̀run bẹ́ẹ̀ bá lọ́mọ.
Níjọ́ tó dẹ̀ ṣe, wọ́n bá ní pé gbogbo àtà èèyàn kan ṣàìsàn torí Abidjan.
Wọ́n bá gbé ara lé Tẹ́ ẹ bá lọ́mọ
Ọ̀gá mi.
Ìbá rẹ̀ 10 million bẹ́ẹ̀ wà o.
Ẹ gbọ́ tí ewé kan ròyìn èèyàn, ọ̀gá mi mọ̀ ni.
Fún kíni?
Ah.
Ní kíni? Ní tí wọ́n gùdù sí náà la rí yìí.
Eyín nǹkọ́.
Ẹ sọ̀rọ̀.
Ní tí ẹ gbé òjé kalẹ̀ fún yín, ẹ mọ̀ tó wọra yín ni.
Ókè, ẹnu dùn jù yọ.
Orí yín pé ẹ ní ṣòfò.
Múlẹ̀. Ẹ̀hẹ́n, ó sẹ̀ yé mi ní. Ah, ẹ ṣe jàre, ó ti gbé mi débẹ̀.
Àgbọn gbogbo wa ṣì ń tà. Tí wọ́n bá wá báyìí, máa ní ìyá ń bèbè, èmi ò mọ nǹkan báyìí, wọ́n ní pé kò sí wàhálà. Tẹ́ẹ̀dógún òjò tá à ń lò fún ọkọ wa gan.
Ò ní Ò ní kú.
Àmì náà kún fàyà kún.
Ó ní kú.
Àmì.
Fọkàn balẹ̀.
Àwọn ni ó ní pé ẹgbà báyìí, ẹja ṣe báyìí kankan, ẹja lò fún wọn. Tẹ bá sì ti lò fún wọn lóòótọ́, gbogbo àti mo lọ sábìjan, ọmọ mi ò gbé ọ̀dọ̀ wọn láti gbà kékeré. Ọ̀dọ̀ àbúrò ọkọ mi Jímọ̀ lọmọ mi gbé. Ìyálòde skul bẹ́ẹ̀ lọmọ mi dẹ̀ lọ ń gbà náà. Pàtí mo sì dé, tí mo tàbíjan dé, wọn lọmọ mi ti wà ní skul, ó ti fẹ́ jáde. Wọ́n sì ní kí n jájọ lọ sí skul wọn. Èmi àti wọ́n sì jọ lọ pé èmi ti mú wọn lẹ́gbọ̀n mi. Mi ìró kan pé lè ṣebi sí mi, èmi lóòrò kan pé mo lè ṣebi sí wọn. Ìyẹn ti ṣe kínní, àsìjọ ń ṣe bí tọmọ tìyá. Nígbà tó dẹ̀ yá, tá a jọ lọ skul báyìí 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 ni o, bàbá rẹ̀ bá sì mọ́ gba owó lọ́wọ́ rẹ̀ ní òmò ní ṣe bẹ́ẹ̀ yìí náà mọ̀. Bí mo bá fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀, mo fẹ́ yìí náà lẹ́ ń bá mi gba nǹkan ní ọwọ́ rẹ̀, tèmi àti ẹ̀jọ̀ mọ́ ẹ jà. Wọ́n ní kí n já filẹ̀ ntọ́lọ́ yàn fún wa nìyẹn. Olúkálukú sì jọ ń ṣe bí tọmọ tìyá. Nígbà tó sì yàtọ̀ àtàbíjàdé, ọmọ mi ẹlẹ́ẹ̀kejì yẹn, ọmọ wọn mọ wá sọ́dọ̀ mi, èmi náà mọ lọ sọ́dọ̀ wọn. Wọ́n jọ ṣeré, wọ́n jọ ṣe gbá. Nígbà òde ìyàtọ̀ ọmọ mi sì dúró lọ́dọ̀ wọn yẹn, ó ní mọ̀mọ́ mi òun ló bí ọ̀sẹ̀ 2 mi, ó lọ́sẹ̀ kan mi ò ti rí àwọn ọmọ wọn yòókù ń bẹ̀. Mọ́ ní kò sí wàhálà, kò sí ní tí ó jọ sí gbogbo yín pọ̀. Olúkálukú sì jọ ń ṣe ibi tọmọ ìyá. Nígbà tọ́rọ̀ ti lé sì ṣẹlẹ̀, wọ́n ní pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ o. Mo ní kí ni tó ṣẹlẹ̀?
Wọ́n ní ọ̀rọ̀ ọ̀lẹ́, wọ́n ní sí wọn pé gbogbo ilé tí Ajímọ̀tì ra, ilẹ̀ tó rà yẹn, tó bá yá títí ó jẹ títí ó jẹ olódò bíi tí ọkọ̀ wa rà yẹn, pé títí ó jẹ tó bá yá o, pé ilé ìjọba ni o. Mo ní pé kò sí wàhálà. Mo ní tẹ́ ẹ bá ti ṣe lèmi náà ṣe so ti ń yé. Mo ní tẹ́ ẹ bá ti ṣe, wọ́n ní kí n jájọ múra wa báyìí. Mo ní kò sí wàhálà, ní tẹ́ ẹ bá ti ṣe lèmi náà ṣe.
Ẹ já ṣe báyìí mà, ẹ já ṣe báyìí, ẹ má wọrí púpọ̀, ẹ já ṣe báyìí. Kí ni wọ́n ṣe fún yín tẹ́ ẹ fi hàn wọ́n lé mọ̀?
Èmi ò ṣe nǹkan kan fún wọn o, èmi ò ṣe nǹkan kan fún wọn. Ṣó ti ń yé? Àwọn náà ń dá yàn lóhùn, gbogbo alájọ ń tàgbó. Èmi ò ṣe nǹkan kan fún wọn. Nígbà tán dẹ̀ sọ Ọlọ́run òjijì tí mò ń lọ, àwọn ló jẹ́ kí n mọ́ lọ ṣọ́ọ̀ṣì Ọlọ́run òjijì. Wọ́n láwọn mọ́ lọ ṣe bí ọba. Mo lọ́lọ́run òjijì lèmi mọ́ lọ ń tèmi. Mo tó èmi ò mọ nǹkan kan ń tèmi, ẹ̀yin náà mo mọ́ ọ pè. Èmi ò mọ nǹkan kan rárá àtọ̀, ẹ̀yin lèmi mọ́ ọ pé o. Ṣùgbọ́n Ọlọ́run ọba alálàáfíà yóò fún ọ lálàáfíà. Tó bá yẹ pé nìkan ló bá wà nídìí ọ̀rọ̀ wọn, Ọlọ́run ó gbàgbára lọ́wọ́ ẹ̀, iṣẹ́ ibi ó ń tì, Ọlọ́run ó dà lé lórí.
Àmín.
Mi ò mọ̀ ń pẹ́ o.
Ẹ dìde, ẹ dìde.
Òótọ́ ọmọ jẹ́ kọ́sítọ́mọ̀ ọkọ wọn o, ní sì ń rajà lọ́wọ́ mi. Ńgbà tá a sì fẹ́ra wa, kò sápamọ́ fún wọn. Ó ní tí mo gbé sínú ayé wọn, àjọbí mọ́ yìí ni èyí ń rákòrò ni àjọbí ni míì tí wọ́n tún bí lẹ́yìn rẹ̀ náà àjọbí ni. Ọkọ wọn jẹ mí lówó tọ́pọ̀, n ò sì béèrè. Ngbọ́n sì ta lé mọ̀gbà náà, ngbọ́n tọkọ̀ mọ̀gbà náà, ngbọ́n pínwó mọ̀gbà náà, kò sì bí mi nú. Mo ti fi rọ̀ sára ọmọ mi pé mo rajà lọmọ tí mo bí fún yóò sì sọ fún mi tó bá yá. N sì ṣàdédé fẹ́ ngbò lóun ọ̀pọ̀ ọmọ méjì nú ọmọ tí mo bí kátó àmúra ni mi fẹ́.
Ń gbọ́.
Ó lóun ọ̀pá méjì nú ọmọ mi, ó sì ṣerí tí mo rí, wọ́n sì tún jọ máa wọ́ ọmọ ní. N ò sì bímọ lémi lẹ́gbọ̀n lábúrò ni mi ṣe ní gẹ́gẹ́ mi ni mò ń lọ.
Ó lóun ọ̀pá méjì nú ọmọ yín.
Bẹ́ẹ̀ ni mo ṣe ní panṣágà mọ́ pa mí ni mi tẹ̀ mára, gbogbo náà tó fi tẹ̀ mí mo sì mú mọ́ra, kálukú sì ń bá láì rẹ̀ lọ.
Ẹ sì mọ̀ pé ó lè ṣe.
Ah, ó lè ṣe o, ó lè ṣe o. Mọ́lì oṣù òsì àfẹnití ọ̀bà ní báláyé yóò ṣe fine fine.
Ẹ.
Bẹ́ẹ̀ ni ngbà mo sì ti bímọ fún un.
Ṣó ṣerú ẹ̀ rí ni?
Ah, ó ṣe rí o. Ngbà tí mo sì ti bímọ fún un, ìmọ̀ ọmọbìnrin wádọ̀ mi tí ó fi mí ṣèyá. Ngbà wọn bá délé ni wọ́n pè mọ̀mọ́ ìkànnì yín, àṣé ọkọ yín ni n tó ní í ṣe náà ní í ṣe, kí ni ń tu láṣìírí sí. Obìnrin kan ló gbé wádọ̀ mi tóbìnrin sọ fún mi wípé ọkọ yín ò lè ṣe o. Àmọ́ nígbà àwọn òdòkó n ò fẹ́ mọ̀ pé ó lè ṣe, n fẹ́ mọ̀ pé ò lè ṣe, ntọ́jú tí mo jẹ́ mo ti bí fún un. Mo sì ké sí wọn báyìí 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 o. Wọ́n ní bo mo ti rí, mo ní wọn mọ̀ tọ́ra gbàgé ìjáwọ́ mi là fún wọn gan pómi ló gbé wádọ̀ mi. Wọ́n sì ní òbúrò àwọn ọmọ ṣàkíyèsí. Ńgbà wọ́n sì ní ọmọ ṣàkíyèsí síkè náà bọ́bá dọ́dọ̀ mi tọ́ba ti jẹ́ yán lọ. Ńgbà mi sọ fún un pé kò sí nǹkan kan láàrin wa mọ́, àárín ọdún 5 tá a ti kọra wa kò kú, àjọ ń bẹ lókè ìpẹ́ ni. Ńgbò sí ìyá.
Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ọkàn fún lẹ́kọ̀ọ́.
Ẹ mo ti kọ́, mo kọ́ tọkàntọkàn, mo sọ fún àná náà dá sí i. Wọ́n ní mo gbórun fún mo ní ìlé gbórun fún mọ́ láyé àfi tó bá sanwó tó jẹ mí. Kò sì san mọ́ láàfẹ́ra wa mọ́, tí wọ́n bá dáná Ọlọ́run búra ló kù. Tọ́lá ti làbí gan ọ̀sẹ̀ yìí mi àti bẹ̀rẹ̀ pàtí ọ̀sẹ̀ yìí mi tí n bá rẹ̀ rú báyìí bíi kẹ́tẹ́kẹ́tẹ́ ẹ máa pẹ́ bo mọ̀ ń dáwó sí ni. N ò sì bínú. N tí mo sá lè lẹ́mìí ni pé ọmọ mi ò sànjọ́ fún mi. N gbọ́ sí ti para rí ọ̀yá. Wọ́n pè mí, mo ní wọn máa yanjú ẹ̀. Wọn jẹ́ nu koto ọba débi ń san nu koto ọba síkèènà. Bẹ́ẹ̀ yìí sì ṣe wáyé tí wọ́n pariwo mi, n ò sì mú ìyá Sọ̀díìkì lọ́rẹ̀, ẹ̀yin náà lọ́rẹ́ mi. Bọ́mọ mi ṣe nǹkan kan ń rò fún yín, bí mo náwó kan lọ́mọ mi lórí tọ́ba ṣe bákan ń rò fún yín. Ọmọ yóò já lọ́dọ̀ mi àbí rọ́ ọmọ pa ìyá kọ mi náà mọ̀ wá ẹ̀ mọ̀ wá tẹ́ ẹ bá ń lọ ibìkan bí ẹ̀ẹ̀mejì lẹ́yìn àdọ̀ mi tẹ́ ẹ wá dọ̀ mi. Àti ìyá Adéọlá náà ni ẹ̀gbọ́n wọn pátápátá ní èsè dáadáa sí mi, èmi ò sì ríro ọmọ èké ní í ṣe. Mo ti mọ̀ pọ̀ wà lẹ́ẹ̀dì ọkùnrin ńgbà ọba yá tó yẹ adélébọ̀ yẹ yọ mọ̀ pa èsè bẹ́ẹ̀ sí yẹ ni kí wọ́n á lè fi ṣe mí tí n fi pé kú lọ́yà. Ńgbà ọmọ mi fẹ́ ṣe ntòdósàn, mo ní bò láti ṣe o, ẹni àwọn ìyá rẹ̀ ti fi ráìsì lẹ̀, ọkọ mi ọmọ rẹ̀ sà ẹ ṣé o, mo dúpẹ́ o, kà á tán lọ́ọ́ yín o. Sẹ́ni ọba kú lè ṣerú èèyàn fún yàn, ẹ dá mi lóhùn gbogbo ayé. A sì ṣe Ńgbà ọmọ sì dípò bímọ, ẹ̀yin náà lẹ́kọ́ lọ ọbẹ̀ tẹ́ ẹ wẹ́ mọ́, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀. Bọ́mọ mi bí mi, èmi ègbọ́n mi, èmi ewẹ́ mọ́ lẹ́yìn tí wọ́n bá jẹ ìròjú kú débi ìròjú sùn. Mọ̀ ń lọ ọ̀dàn rè lónìí torí ọ̀jọ̀, torí ọ̀rọ̀ ẹni òjé ń lọ láti gẹ̀rin mo ti fẹ́ lọ. Síkènà kálukú sì ń bá láyìn lọ. Ńgbàjà sì dé láàrin ẹ̀yin àtìyá yìí tẹ́ ẹ wo tí ìjà dé fúnra ọkọ yín lọ́wọ́ á bá mi. Ó ní ṣé òun ò rí náà, kí ni bẹ láàrin ìyá Jẹ̀lá àti ìyá Sọ̀díkì? Mo ní èmi ò mọ̀ o, àjọgbé àjọsùn àṣìjọgbé. Ó ní dáa lọ ọbẹ̀ kí n ṣàtúnṣe. Mo wá bá yín àbí wọn wá bá yín? Mo sì parí ẹ̀ wájú Ọlọ́run àtẹ̀yìn àtijọ́ tí ó kù mí tí ó kù sàárè. Ẹ sì jọ ń ṣe dáadáa. Rírí tí wọ́n sì rí lọ́ba di pé bí n bá pè yín nọ́mbà ọ̀lọ́, ọmọ mi ń bímọ, ẹ̀gbọ́n eléyìí wọ́n wá sọ fún mi ń gbọ̀kọ́ bímọ àkọ́kọ́ náà tí wọ́n sọ fún mi, wọ́n ní ìlú mọ́ta ní aago 10 mo dé ìlú mọ́ta ilé Adéolúsayọ̀ mọ́ lọ sùn, Adéolúsayọ̀ tó kú ń bẹ́ mọ́ lọ sùn tí mo pè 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 tí wọn ò gbèsè tì mọ́. N kò sì dàárọ̀ ọjọ́ kejì mọ́ padà Ìbàdàn. Wọ́n ní kí ló dé mọ́lẹ́yìn náà mọ̀ wá bá mo ra gàrí lọ, mo ra rú lọ, mo ra gbogbo nǹkan lọ, mo yá gbé fún wọn. Ńgbà mo sì ń bọ̀, ẹni mo lọ sùn lóẹ̀ ó sì fún mi lówó, mo sì wà Ìbàdàn. Ńgbà ẹ̀ sì dé bó la ti jẹ́ ẹni sẹ́ẹ̀tì ṣe kinní kan, mo sì mójú kò ń bẹ́. Èmi wọn ò sì jà kápá ìjà ni.
Ńgbò lẹ ti á gbọ́ pọ́ rẹ̀ wọ́n?
Èmi ò gbọ́, wọn ò sọ fún mi o, wọn ò sọ nǹkan kan, àwọn náà ni àbẹ́ sọ fún mi. Ẹ dáhùn, òkú láàkúrọ́ mọ́. Èmi ò gbọ́ nǹkan kan o. Bí bá ti wulẹ̀ àpẹ́ láyé tó àpẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ, àìṣe wáyé páàrí láàrí. Èmi ò gbọ́ nǹkan kan.
Ibi tí n bá ti sọ pé ẹ ó kù díẹ̀ káàtó nù.
Ń gbọ́ o.
Because tẹ́ ẹ bá gbọ́, ẹ̀yin gan-an ẹ mọ̀ tẹ́ ẹ lè mú. Eléwé alágbo ni wọ́n. Ìgbà míì wà gan-an èèyàn kàn lọ báwọn eléwé ọmọ ni pé nǹkan báyìí ṣe mí o, wọ́n bá ní mú ewé báyìí, mú báyìí lọ ṣe papọ̀ lọ ṣe, èèyàn sì máa gbóhùn, èèyàn wà òkè. Mo fi wá wò pé tẹ́ ẹ bá tiẹ̀ gbọ́ gan, kódà bá rí wọn báyìí, ó yẹ kán sọ pé ìgbìyànjú tẹ́ ẹ ti ṣe ní o kó tó di pó dà báyìí.
Mi ò gbọ́ nǹkan kan o.
Ẹ gbọ́ rárá?
Èmi ò gbọ́, torí bàbá kú láyé ọ̀run lànà ọ̀nà ni ẹbí wọn tí wọ́n bá pè mí tàbí wọ́n sọ fún mi, wọn ò sọ èmi o.
Ẹ̀yin àtọkọ yín ọjọ́ rìnrìn kankan.
Owó bá sì ti délẹ̀ tán, kókó kókó wó ni o.
Ẹ sọkọ yín lóògùn lóòótọ́ ni?
Ẹran náà ló lè fara hàn gbọ́dọ̀ tí mo pé èmi ò mọ nǹkan kan, èmi ò mọ nǹkan kan.
Ẹ gbé microphone sẹ́nu ọkùnrin o, ìwọ ọ̀gá rẹ kọ́ ni. Ẹ gbé microphone sẹ́nu lẹ́nu, wàá gbẹ́nu sí máìkì bí. Sọ́gà rẹ lóògùn.
Ológun jẹ̀dí, ológun bá ó sì lóògùn ju o, torí ẹ máa bí ni téèyàn bá rọmọ bí ibi tèmi rí mọ́nu, torí lẹ́yìn òun èmi lọ́kàn.
Èyí tí màmá sọ nísìnyí kọ́?
Ah, ṣé tí màmá ẹ mọ, ọkùnrin lèmi, ọkùnrin lọ̀gá mi, obìnrin làwọn. Wọ́n lè Wọ́n ríra wọn dáadáa jèmi lọ.
Àwọn mọ̀ ju ẹ̀yin lọ. Torí pé tí màmá sọ ẹ wọ́n àfàmù ẹ̀, kò ṣe pé wọ́n kàn mú lórí.
Àwọn ríra wọn dáadáa jèmi lọ. Gbogbo pàtẹ́ tá a jọ ṣe títí tí mo fi kúrò ní Nàìjíríà, ní tó ń ṣe wọ́n kún tèmi fi wá sí Nàìjíríà.
Láti wo lẹ ti wá?
Èmi wá láti Africa Coast, láti Abidjan.
Iṣẹ́ tà ń ṣe láfíríkò sí ẹ̀dísìn náà ni?
N change iṣẹ́ mi, n change iṣẹ́ ni mo bá n change.
Ìgbìyànjú wo lẹ ti wá ṣe lórí ẹ̀gbọ́n yín? Irú ẹ̀dá yìí náà bó ṣe yín tí wọ́n bá gbé lọ́dọ̀ yín ẹ̀ ní pẹ́ lè wò wọ́n mọ́ lọ.
Ẹ ọbíṣẹ́ rí èèyàn nǹkan tó téèyàn bá kọ́lọ́mọ́ fi nǹkan tá a rò bá nǹkan tá à ń rò jẹ, tí ṣòro bá dé, àmọ́ ọ̀pọ̀ ọgbọ́n mọ́ lọ́gbọ́n lórí bàbá.
Bẹ́ẹ̀ni.
Ò ní mọ tó yẹ kó o mú nítorí mú ní ìlẹ́gbẹ̀ẹ́ rẹ ò ní mọ̀, torí pé òun òro kan yìí pé irú kọ̀ǹdíṣàn báyìí ni mo lè bá wọn. Gbogbo ògbìyànjú tájọ́ wá gbìyànjú, àti oníbílẹ̀ ni o, àti oní ọlọ́sibítù ni o, àti oní UCH ni o, àtẹ̀kọ́ ni o, Parapara á ṣètùtù unless ká padà sí ibi wọ́n ti ń fa, wọ́n gba kọ́kọ́rọ́ lé ni o, wọ́n ta lé ni, wọ́n talẹ̀ ní tọ́lọ béèrè ni o, kò jù bá ń lọ. Ìdí tí mo fi sọ mọ́ pé tó ń bọ̀rọ̀ Bẹ́ẹ̀ ni, ń bọ̀rọ̀ ti rí báwọn, kò sí nǹkan tá a lè ṣe.
Tí wọ́n sọ nìyẹn. Ta ló wá jọ ń du kọ́kọ́rọ́ lé mọ́ra yín lọ?
Gbogbo ìgbà tó kú, bí wọ́n ṣe máa wá dà ká sórí sàárè rẹ̀ nù. Gbogbo àwọn ọmọ tí mò ń kó kiri o.
Okùnlẹ̀ yẹn, wọ́n da nǹkan sórí sàárè tiẹ̀. Tẹ̀yìn tẹ́ ẹ wà láyé ní ẹjẹ́ sọ.
Ilé tí mo wà náà ni ó fi wàhálà.
Ilé rẹ̀ náà sí sí, ilé yín náà sí sí.
Ọ̀dọ̀ mi náà wá sí sí.
Ṣé kí n dìde sà?
Ah, ojú ń kan yín ni.
Ibẹ̀ náà wá sí sí owó lèmi nìkan mo gbójú bí yàrá mẹ́rin.
Ta ló sọ bẹ́ẹ̀?
Àwọn náà ni, torí nígbà tí wọ́n dé lábíjà náà lọkọ̀ mi ni wọ́n sọ pé mi gbódìdí ilé orogún mi rè.
Ẹ tó ṣe sọ̀rọ̀ tán nísìnyí.
Wọ́n ní mo gbódìdí ilé. Ṣé ẹ sì mọ̀ pé èmi ní èmi ò lẹ́sẹ̀ mi èé jẹ sí ìgboro, ọ̀dọ̀ àwọn náà wọ́n máa jẹ sọ́dọ̀ mọ̀mọ́.
Ilé yìí ìṣẹ̀lẹ̀ olórogún o, ilé yìí ìṣẹ̀lẹ̀ olórogún rárá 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 rárá. Ah, mi ò mọ ohun tá a bá sọ o. Àwọn ọmọ bàbá wọn wà ń bí, àwọn ẹ̀gbọ́n wọn wà ń bí, àwọn àbúrò wọn wà ń bí. Bí bẹ́ẹ̀ kọ́ ni n bá sọ pé wọ́n ti bà ayé jẹ́, wọ́n ti bẹ̀yìn wọn jẹ́ kí wọ́n tó kú. Àwọn gan wọn balẹ̀ jẹ́. Ah, wọ́n ti balẹ̀ jẹ́. Ẹ má bínú o, kí mo tiẹ̀ ní ẹ má bínú sí bẹ́ẹ̀ náà ti sọ lẹ́yìn. Ẹ ti sọ ẹ tó débì náà. Gbogbo wàhálà yìí, wàhálà tí wọ́n dálẹ̀ yìí ti pọ̀ jù náà. Ah, sọ́ọ̀ nìkan wọ́n fẹ́ gbogbo ayé tán ni èèyàn mọ̀ ẹ̀yìn bímọ fún wọn lọ́ọ́ fa wàhálà ó ti pọ̀ jù fa tí yóò ti tó wọn tó mẹ́jọ báyìí. Ọ̀gá yín ni ẹ jọ̀gá yín. Ah, ó lágbára o. Ẹ wá ní wọn ò lè gbà tí wọ́n fi kú kọ̀ wá ṣe mọ́, kò gbéra yóò ṣe á gbéra títí sẹ́ kọjá ń tọ́ yóò ṣe gan. Wàhálà yẹn ti wọ́n ti dá wàhálà lẹ́ jù náà. Mo ṣe ń bẹ́ ṣe ń rojọ́ lẹ́ẹ̀kan ẹ̀yìn gan, mo wọ́n wà wà báyìí, ipò wo náà gan wà wà báyìí. Màmá wa, ṣé kìí ṣe renal failure náà lélẹ́yìí báyìí? Kí n dókítà sọ?
Cervical cancer. Pé ká lọ 100 million.
Cervical cancer.
Wọ́n ní kódà gan bí wọ́n bá náà fẹ́ 100 million gan, ká mọ̀ dá wọn lóhùn. Kódà ọjọ́ kẹta ń bọ̀ yẹn, wọ́n tún ní jọ́ 7.
Cervical cancer.
Ẹ gbà mí o, pankẹ́rẹ́ ni wọ́n nà mí lẹ́yìn o.
Ẹ ní sùúrù, ó lọ school?
Bẹ́ẹ̀ni sir.
Kí ni qualification ẹ?
HND.
Kí ni discipline ẹ?
Mass communication.
So ìgbà tó gbọ́ cervical cancer, so o ti Google ẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
O ti wo complications?
Bẹ́ẹ̀ni sir.
Ah.
Wọ́n dẹ̀ ní gbogbo symptom tó yẹ káwọn ó rí fún àwọn ò rí symptom ẹ̀ lára mi.
Doctor Doctor ní pé tó bá yẹ pé òun ní nítòótọ́, cause pastor akọ́kọ́ lọ usage àwọn yẹn ṣáà kan wọ́n ẹ wá lè ní, ẹ wá lọ́lẹ̀, ẹ wá lè ní. So we now have to go to Lagos. So pastor ta lọ church Hospital ta lọ lẹ́kọ̀ọ́, ẹni yẹn is a pastor.
Doctor.
So wá ní, ah, tó bá yẹ pé òun ní nítòótọ́, pé kò yẹ kán wà báyìí mọ́ rárá rárá, wípé at stage 4 that so many things yẹ kó to go wrong, pé the best thing ni pé ká lọ pray sí ni pé, "Do you believe in God?" I said yes. Wọ́n ní tá bá ti gbàgbọ́ nínú Ọlọ́run, pé ká lọ pray sí, pé cause àwọn symptoms tó yẹ kán rí, pé wọn ò rí, pé by this time ó yẹ kó ti wú, ó yẹ kí irun orí wọn ti lọ, irun orí wọn lọ, instead irun orí wọn grow sí i.
Gbogbo nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀, àárín kankan.
Ó ní ó yẹ kí kẹsẹ̀ wọn ti wú, ẹsẹ̀ wọn ò wú.
Ẹsẹ̀ mi wú,
Wọ́n ní kí ó yẹ kí wọ́n ti máa peel off. Wọ́n dẹ̀ ní àtìgbà wọn náà ti notice. Mo ní she's hale and healthy, nǹkan kò ṣe wọ́n. A ṣì wọ́n ṣì bí wọ́n ṣe wà, she's very active. Wọ́n kì í jókòó lé, wọ́n máa ń lọ káàkiri, wọ́n máa ń lọ zoo ni. So doctor wa ní pé ah, they notice anything, and no, pé nǹkan ẹyọ kan ló kàn complain ní November yẹn. Wọ́n ní wọ́n mọ̀ máa lálàá, tó bá dẹ̀ lálàá, àlá wọn máa ń ṣe. So Ọlọ́run fún èmi náà ní ẹ̀bùn yẹn. Wọ́n dẹ̀ pè mí, wọ́n ní, "Ah, Ọlá o, máa bọ̀ nílé." Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí n ṣáà wá. Gbà tí mo délé, wọ́n ṣáà ṣí ẹ̀yìn wọn. Mo ní kí lẹ fẹ̀yìn ya? Wọ́n ní wọ́n na àwọn ní pankẹ́rẹ́ ni.
Látọjú oorun.
Látọjú oorun. Mo ní, "Ah, ta ló nà yín pankẹ́rẹ́?" Wọ́n ní obìnrin ni. Dó wọ́n ti ń láwọn àlá yẹn ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ between myself, mummy, Hold on, between myself and my stepmom. Wọ́n arrest ọmọ wọn, ọmọ kan tó ń gbé lọ́dọ̀ wọn, ó mu cocaine, ó ń ta gbó, ó ń ta. Ojú àánú
Bolo ti rówó cocaine ẹ ló ń lo drug, gum ni ọmọ mu.
Ojú àánú lèmi dẹ̀ ṣe, torí àbúrò ẹ̀ sunkún wá bá mi lé ni pé àǹtí mi, wọ́n ti ń gbé lọ sí court, ẹ jọ̀ọ́, ẹ wá help mi. Ọkàn mi ò lọ bọ̀ǹgbà tó wá tó stage kan, mo wá rántí ọ̀rọ̀ tí daddy mi sọ, torí ìjọ́ tí daddy máa kú yẹn, that same day náà lé mi lọ sí school. Wọ́n ní kí n ṣáà máa lọ. Around 7 ni mo kúrò nìbàdàn tí mo lọ sífẹ̀. Wọ́n ní kí n ṣáà máa lọ. Mo rò pé kí ni wọ́n lé mi fún, pé má lé mi. So mo wá rántí pé wọ́n sọ fún mi pé ẹ̀yin ọmọ mi, pé ṣe ti rí pé mi ò lẹ́bí àbí ta lẹ rí pẹ̀lú mi níbí báyìí? Mo ní daddy mi, ààrẹ anybody. Wọ́n ní ṣe bí ìwọ àti ìyá ẹ̀ àti grandma làwọn ní gbogbo àjọ wà bí. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ẹbí wo la rí? Mo láàrẹ anybody. Wọ́n ní ṣùgbọ́n ká ti mọ̀ pé àlẹ́bí o, àwa ọmọ ní ká ṣera wa ní òṣùṣù ọ̀wọ̀, kí n má sọ pé ìyá mi kọ́ ló bí ẹni báyìí àbí ìyá mi kọ́ ló bí kí
Òṣùṣù kọ́, òṣùṣù ni tí ó sọmọ lóṣùṣù ọwọ́ lèèyàn 14 òbí mọ fún.
Pé kí Kí nǹkan tó mú mi gangan.
Òṣùṣù kọ́. Kátà ọwọ́ ṣe máa ń rí. Kọ́ wọn pọ̀, èèyàn 14 bímọ fẹ́ẹ̀yàn kan. Kí ló wà kú tí gbogbo èèyàn bá ń ṣe báwọn, ṣé àwọn òrìyàwó fẹ́ gbọ́n dáyé mọ́?
Àwọn obìnrin pọ̀ jù.
Wọn ò ti fẹ́ tán, 14 ti pọ̀ jù.
Obìnrin pọ̀ jù àlọ́ sà.
Múlẹ̀ sọ̀kọ́ múlẹ̀ o, láti kọ́ múlẹ̀.
So wọ́n ṣáà ní pé nǹkan tí mo ṣàrántí nìyẹn tó jẹ́ kí n lọ sí station. Immediately tí mo ṣe dé station, countenance stepmother mi ti change. Ọmọ tó wà pẹ̀lú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn àbúrò ọmọ yìí tán arrest yẹn, ó wá bá mi ní, àǹtí mi, kí ló ó ní? Àǹtí mi rí bó ṣe ṣe. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ó ní wọ́n lé òun kúrò lẹ́gbẹ̀ẹ́ òun, pé wọ́n ní mọ́lọ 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 tó. Mo rí bó ṣe ń chase ọmọ yẹn. Mo wá wò pé kí ló ṣẹlẹ̀. Èmi ṣáà ti lọ bá àwọn tí mo mọ̀ ní
Ọmọ tí wọ́n lé yẹn, sáwọn kan náà bí?
Àwọn kan náà bí. Mọ́mì mi ló tọ́ ìyẹn.
Ok, but mọ́mí ẹ̀ náà kọ́ ló bí?
Mọ́mì mi kọ́ náà bí. So èmi ṣáà wò pé kí ló lè ṣẹlẹ̀. Mo á ní kó má worry, pé bóyá stress tí Tọ́ìbù fi wọ́n ṣe nǹkan kan báyìí. In a nutshell, èmi dúró. Ọlọ́pàá yẹn ṣáà ní kí n máa bọ̀, kí n máa bọ̀, pé ẹni tí mo wá bá, ó ti bá wọn pe ọ̀gá àwọn ò, pé so ọ̀gá yẹn ti ní káwọn release ẹ̀ fún mi ká máa mú lọ. Mo dẹ̀ ní okay. Mo dẹ̀ dúró. Mo ní, Aisha, níbo ni mummy wá wà? 'Cause nǹkan tí mo máa ń pe gbogbo step mother mi nìyẹn. Níbo ni mummy wá wà?
Mummy rẹ̀ ó pọ̀ gan-an nù.
Ó ní.
Step mother 13 ló ní báyìí?
Bẹ́ẹ̀ni.
13 step mother.
Bẹ́ẹ̀ni, wọ́n jù bẹ́ẹ̀ lọ o. Mo tún mọ àwọn míì lẹ́yìn tẹ́ pé mummy kò mọ̀. Wait now.
Káàfi kí ni lẹ̀, káàfi bàbá wo lẹ̀, káàfi bàbá wo lẹ̀.
Orí afẹ́fẹ́ ló wà náà.
Kí ni nǹkan ṣe ọ́?
Èmi ni mo
Máa lọ kútọ́nù rẹ lórí afẹ́fẹ́ lọ́wọ́ bóyá àwọn náà ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
No, èmi ò ní.
Ok, ẹnu ẹ lọ́wọ́ àwọn mo gbọ́ òjì.
Mo ṣáà lọ, mo ní kó má worry, pé kó lọ wá wọn wá. Mo wá dúró. Ọlọ́pàá yẹn wá ní kí ni mo ń dúró fún, kí máa bọ̀, kí máa bọ̀. Mo ṣáà débẹ̀, mo dúró mọ́ ara mọ́tò. Èmi ń retí pé àwọn ń bọ̀ àti Aisha ń bọ̀. Ọlọ́pàá yẹn wá ní wọ́n dẹ̀ mú ọmọ yẹn náà, wọ́n ti lọ mú ní prison tó fi sí. Ó ní ṣàbúrò mi
ní ẹ bí wọ́n ti wọ́n mọ́ ní
cell. Cell rather. Wọ́n ní ṣàbúrò mi ni. Mo ní ẹni ẹ wá ń sọ̀rọ̀ sí pé wo ẹ̀gbọ́n ẹ̀ bó ṣe rí lẹ́gbẹ̀ẹ́, wo bó àbí wo bó ṣe rí lẹ́gbẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ṣé wọ́n lè sọ pé kiri kan. Mo ṣáà ní pé mi sọ̀rọ̀. I did not say anything ní tilẹ̀ ń tọ́lọ̀. Bí step mother mi ṣàṣe dẹ́ mọ̀ pé àwọn ọlọ́pàá máa ń sọ̀rọ̀ síyàn, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní sọ báwọn náà ṣe dé, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí wọn. Ṣọmọ lẹ́tọ̀ yìí lẹ́tọ̀ ọmọ rádaràda ló dàbí wèrè, and true to God, ó dàbí wèrè nítòótọ́. Bó ṣe ń sọ̀rọ̀.
Ìmúkùmù yẹn ni.
Bẹ́ẹ̀ni, bó ṣe ń sọ̀rọ̀, àwọn òjẹ́ kan sọ̀rọ̀. Wọ́n ṣà ń sọ fún wọ́n ṣà bó ṣe ń ṣe nìyẹn. Wọ́n ṣà sọ pé àwọn wá sọ pé à ọlọ́pàá lẹ́ẹ̀tọ́ ọmọ, ọlọ́pàá ní ẹ̀tọ́ ẹ lọ, tẹ́ ẹ bá tọ́ dáadáa, yóò gé yín létí jẹ, etí yín á jábọ́ wálẹ̀. Báwọn ṣe dé, wọn bá ní wọ́n ti wá rojọ́ fún yín. Mo mọ̀ pé kò tí ya ẹran ẹ̀ sí mi lòún sọ, kò kọ́kọ́ yé mi. Mo ń wò pé kí ló ṣẹlẹ̀ nísìnyí. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mo mọ̀ pé ìyá ẹ̀ náà lòún ẹ̀ wà, ṣe bẹ́yìn lẹ́ ń lògo wọn. That was her statement. Mo wá ní ah, tábàjẹ́ fẹ́ lògo, ṣóògùn àmúgbó àbógo àmọ́ ẹni tó ń ṣe bí wèrè, iṣẹ́ òun la fẹ́ lò, kí ló wà ní ògo ẹ̀? Wọ́n bá ní ibi tá a tú wọn sí, ká lọ dè wọ́n.
Bí tẹ́ ẹ dè wọ́n mọ́ kẹ́ lọ tú wọn.
Tá a dè wọ́n mọ́ Ká lọ tú wọn sílẹ̀. Mo bá ní à èyí àbí ọlọ́pàá yẹn wá pé ṣáà níjà tì tẹ́lẹ̀. Mo ní rárá, àníjà tì. Bó ṣe bẹ̀rẹ̀, mo bá ní ìyẹn ṣáà ní ṣe bí mummy ẹ̀. Mo ní rárá, wọn kì í ṣe mummy mi. I said that torí ìyẹn gẹ́gẹ́ bí wọn nínú. Mo ní step mother mi ni wọ́n ń ṣe bọ̀ kán bá lè gbọ́ ìtumọ̀ step mother. Mo wá sọ pé ìyàwó bàbá mi ni wọ́n ṣe. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn. Àwọn ìyàwó bàbá rẹ̀, nítorí pé ó ti fọ́ lọ́wọ́ ni ó, nítorí pé ó ti fọ́ lọ́wọ́ ni, ọmọ tàwọn náà fọ́ lọ́wọ́. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo. Wọ́n pariwo from testing ground dé Àríṣekọ́lá Mosque. Wọ́n pariwo lọ́ntìtì ni o. Mummy àti mummy ṣàǹtẹ̀lé wọn, ya sọ̀dí kì í ṣe bá jọ bí wọn ni, ṣe bí mo bá ọtọ́ tiẹ̀ bí bá jọ bí wọn ni tọ́lá. Bí mummy dẹ̀ ṣe dé, àwọn náà pé mummy, bí mummy ṣe dé, wọ́n kọ́kọ́ fún mi ní ìgbárùn pé ṣe bí mo sọ pé kó má rọjú sí Ní tó bá ti jẹ́ ọ̀rọ̀ family, mo ní ṣùgbọ́n wípé bí ọmọ yẹn ṣe ń sunkún àti pé nǹkan tí dad mi sọ, his last words, ló mú mi dìde náà dà pé èmi náà fẹ́ lọ. Wọ́n dẹ̀ ní tójú mi fẹ́ wá rí ló ti rí.
Aláwo lẹ wa ni wọ́n wá aláwo ni wọ́n
Later náà wá lọ sí family meeting.
Wọ́n gbà pé bí àlá la bá débẹ̀.
Bẹ́ẹ̀ wọ́n wá lọ sí family meeting. Family meeting yẹn ni wọ́n ti ní bàbá àkúgà, bàbá lóńdó, wọ́n ti ṣépè fúnra wọn. Kò pẹ́ ní bàbá yẹn kú. Àtìgbà yẹn náà wá kọ́kọ́ lálàá wípé obìnrin kan ó gbé ìwò, ó ń pe orí àwọn ní ìhòòhò. Mo ní mọ́mì pé ah, kí la gbé, kí la jù, tó fi jẹ́ pé àwọn tó wà ní street wọ́n ń pè mí, wọ́n ní à pé kí wá wo mọ́mì o, pé àwọn ò rí, pé ó dẹ̀ pé wọn ò sùn, pé wọ́n gbígbà pé wọ́n pray wípé kí n wá, kí n ṣàwálé, kí n wá check wọn. Mo dẹ̀ ní, "Mọ́mì, kí ló ṣe yín?" Mọ́mì ṣáà ní à pé àwọn àlá táwọn lá these days pé ó strange. Lẹ́yìn yẹn ni wọ́n láwọn lálàá rí bọ̀dá Abbas, ìyẹn tó jẹ́ àbúrò dad mi, wípé wọ́n gbé ìbọn, wọ́n dẹ̀ gbé ìbọn yẹn, pé dad mi dẹ̀ sọ wípé Abbas máa yin ìbọn yẹn, Abbas máa yin ìbọn yẹn, wípé wọ́n dẹ̀ yin ìbọn yẹn, but dad mi ló fara gbá. I had that similar dream too nígbà tí èmi àti stepmother mi ta níjà. Àwọn gọgọ tí stepmother mi yìí ni mo rí níjọ́ kẹta ìjà yẹn, but èmi torí pé mo ti mọ̀ pé mo ṣàròjúrọ̀ lọ ni, mi ò lè sọ fún mọ́mi pé.
Ṣé ìbọn làwọn náà gbé?
Bẹ́ẹ̀ ni, dad mi náà wọ́n dẹ̀ yin, wọ́n bọ́n ṣe gbé ìbọn yẹn pípa máa ń yìn. Mo wá èmi torí normal mi, èmi mo máa ń láfojú di nǹkan. Mo ní à ìbọn yẹn kò lè wọlé. Wọ́n ṣàní àwọn máa yìn. Dad mi wọ́n sọ fún mi, wọ́n wá dúró, wọ́n sọ pé tó bá ní kò ní wọlé, tó bá wọlé ńkọ́? Mo wá ní à pé kò lè wọlé. The next thing, wọ́n shoot ìbọn yẹn gbà. Dad mi ló bọ́ síwájú mi tó fi ẹ̀gbẹ́ gbà wọ́n. Èmi wọ́n sọ pé, "Dad mi, kí ló dé tẹ́ fẹ́ ẹ̀gbẹ́ gba ìbọn yẹn?" Wọ́n wá ní àìmọye ìtàn tí ń yìn tí mi ì jẹ́ kó hàn sí ẹ, eléyìí ló hàn sí ẹ, ń ló jẹ́ kí o lè mọ̀ pé mo bẹ́ẹ̀ fara gba nǹkan. Mo ní November ni wọ́n nà mọ́ mi ní pankẹ́rẹ́. That same November, èmi náà ní crisis, orí fífọ́ ni láti àárọ̀ ọ̀dàlẹ́ tí mi ní lè gbé orí mi sókè. But mo feel pé bóyá nítorí pé mi lo glasses mi, bóyá òun ló fún mi lórí. I started using my glasses. Mo tún lọ sí hospital, doctor máa ṣe test, series of tests. Ó máa ní mi ní malaria, mi ní typhoid, kò sí nǹkan kan tó ṣe mí, dàpé kí tún máa jẹ fruit. So gbogbo yẹn mo ṣàtúnṣe, but not until ìgbà tó wá di 20 December, mo wá pè mọ́mi, wọ́n ní, "Mọ́mi, ẹ kàn ẹ ń pè mí pé mi ì ráyè wá láti wá wò yín, pé nǹkan báyìí ló ń ṣe mí, tẹ́ pé mi nílé sọkọ mi máa gbé mi lọ sí hospital ní 11 nígbà mi."
Lóru.
Lóru. Wọ́n wá ní pé ah, wípé kí n wá. Gbà tí mo dẹ̀ débẹ̀, gbogbo alámọ̀ nǹkan tí wọ́n fi máa ń báyàn fọ orí, even kò jẹ́ èyí tó jẹ́ láàzú wa, ó mọ tọ́mọ ní wọ́n máa fi ń fọ orí. Ọmọ mi ṣàfún mi, mo fi fọ orí yẹn, and Ọlọ́run dẹ̀ ṣe, orí fífọ́ yẹn ó lọ. Bí mo kúrò nílé, mo kúrò nílé 24, 25 ní àgbọ̀n mi bímọ.
Ṣé ìyá ń bèbè ni?
Ìyá Ọlọ́run ní sọmọ nu.
25 ni ẹ̀gbọ́n mi máa ṣe némi ọmọ. Mo kúrò nílé tọ́nà ní eṣinṣin invade ilé, gbogbo inú ilé wa, eṣinṣin ọdẹ ó invade ẹ̀.
Ẹ dúró, ẹ jẹ́ àṣẹ báyìí. Gbogbo àwọn tí wọ́n fẹ̀sùn kàn, ìyá ẹ dìde, wọn fẹ̀sùn kàn yín. Mr. Abbas, ẹ máa bọ̀.
Ṣe tó wú lára mi ò wú o, mi ò wú ní kankan.
Ẹ fẹ́ káàárọ̀ obìnrin ọ̀yá.
Pẹ̀lú ògbọ́ Ọlọ́run, mo fẹ́ kárí ọ̀yá, mo lè fẹ́ kọ́ lọ́run fẹ́ni tó bá ń di ẹsẹ̀ sí.
Ọkùnrin ará Kútọ̀nù.
Tó bá wà nídìí ọ̀rọ̀ ẹ̀, mo fẹ́ kọ́ lọ́run bá mi tú láṣìírí, kọ́ lọ́run fún tóun sẹ̀sìn ayé, kọ́ lọ́run tó kó ráyè kó tó lọ bọ́ lọ́run. Ó wù mí bẹ́ẹ̀.
Ìyẹn tó wà ń di ẹ.
Bẹ́ẹ̀ ni bàbá mi, mo fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣàdúrà fún.
Ó wù mí wájú Ọlọ́run.
Ẹ ṣàdúrà fún.
Agbọ́nà ìṣẹ̀dá rò ní gbàbọ̀dì. Ọlọ́run wú ọ̀sán, Ọlọ́run bá olùtọ́jú àgbà yóò bá ń wú ọ̀sán, yọ ló sì yọ àwọn ọmọ rẹ̀ ní ẹni ò ní gbàsí rẹ̀ sí lágbára Ọlọ́run. Ìdí ẹ̀yà ọmọ rẹ̀ ànímọ̀ wọnú sáré ọgbẹ́ Ọlọ́run aró ní ní ọ́ aró ní ọ̀gẹ̀dẹ̀ etí odò aró ní ní ọ́ ojú ọ̀rọ̀ Ọlọ́run ní máa rọ̀ tútù sáyé ni aró ní ní ọ́ ẹ̀mí ò rí ogun lágbára Ọlọ́run. Eléyìí tó sí ọ̀ yóò ní mú ọ lọ. Tọ́lá mọ́ àti ìyàtọ̀ tara wọn àbàtọ̀ tara wọn jáde. Ọláyìn àtẹná.
Ó ti dàbà. Ìyá ewé ó fẹ̀sùn kàn yín, ẹ ṣàdúrà fún.
Ẹ ṣe yọ ọmọ yín, ẹ ní dókú.
Àmín.
Àlàjì ẹwà bá ń pariwo padà, ń mọ́wọ́ mẹsẹ̀ o.
Àwọn wọn sì ń gbọ́ náà.
Ń mọ́wọ́ mẹsẹ̀ o.
Ilé ìdílé mo ti ń tàgbò mọ́wọ́ mẹsẹ̀ o, sàdédé mu orí là látẹlẹwọ́ wọn mẹ́ni tọkọ. Tí mo bá sì ní kínníkínní àjọ wa kò dà, torí bí nǹkan kan bá rú wọn lójú wọn wà dọ̀ mi máa fún wọn. Tẹ́mi náà bá sì pè wọ́n pé wọ́n wá tàbí wọ́n bá ń kọjá lábá ní ìyá Àjẹlá, ìyá Adéọlá, bó o ní ọmọ tèmi ní Díọlá, bó o ní wọ́n pè ká ṣe báyìí ká ṣe báyìí, sẹ́ni ó kú wúlò fún yàn mọ́ ni.
Àwọn náà sọ lẹ́ẹ̀kan pé ẹ dáa kẹ́ ẹ tó fọ́kọ àwọn, wọ́n lẹ́ẹ̀ dáa sí àwọn kó tó di pé ẹ fọ́kọ wọn, bóyá gbàtẹ́ jọ fọ́kọ kan náà ni.
Rárá o, obìnrin mẹ́fà lọkọ mi fẹ́ lé mi, àwọn náà mọ́nú ilé ọkọ mi.
Ọkọ yín bò?
Ọkọ àárọ̀ tí mo fẹ́ wọ́n mọ bẹ̀.
Eléyìí lọ ọkọ yín tá à ń sọ yìí, ṣé ọkọ yín ọlọ́kùnrin ọlọ́mọ 14 lọkọ yín?
Ọlọ́mọdé àṣírin.
Àmín.
Mo bọ́ ọwọ́ ni, mo bọ́ ọwọ́ gbọ́mọgbọ́mọ lọ́lọ́run yọ mí, mo bọ́ ọwọ́ gbọ́mọgbọ́mọ lọ́lọ́run yọ mí o.
Gbọ́mọgbọ́mọ.
Gbọ́mọgbọ́mọ ni o, gbọ́mọgbọ́mọ ni. Tọ́ba bá yàn sọ̀rọ̀ tó ń tẹ́ ọ̀bàgbà yóò waste ẹ̀dànù tí ò sí ní tí ó ṣẹlẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Gbọ́mọgbọ́mọ ni o. Ọlọ́run sì wà lẹ́yìn mi, ó le o, Ọlọ́run wà lẹ́yìn mi.
Ó le gan. Káì káì, bàbá màmá, ẹ sọ kìkì ọ̀rọ̀ kan sínú ayé rẹ̀. Àwọn ni.
Wọ́n gbádùn.
Àmín.
Wọ́n gbádùn, wọ́n là láàfíà, wọ́n là láàfíà. Wọ́n ní ìran ọ̀gẹ̀dẹ̀ kí n sunkún àti dẹ̀ àní sunkún lórí wọn.
Àmín. Àmín.
Wọ́n gbádùn.
Àmín.
Wọ́n sì ya Mọ́túndé.
Àmín.
Torí mi mọ sọmọ ìní Mọ́túndé. Wọ́n gbọ́ ọmọ ẹ̀jọ́.
Àmín.
Wọ́n bá kalẹ̀. Mi náà bá tèmi náà kalẹ̀, ń bẹ̀rù mi kalẹ̀ o.
Àmín.
Torí n ò ní wájú ní lẹ́yìn òsì hàn sáà náà, n ò bímọ lé mi lẹ́gbọ̀n lábúrò mi nìkan ìyá mi bí.
Màmá, ṣé wọn ò tí ì sẹ́yìn báyìí?
Ṣé ìyá ẹ̀?
Pẹ̀lú ariwo yín tí wọ́n pa ń bí.
Ọ̀ irọ́, àwùsùbìlà ilé aláriwo wọn ti pa á ti mọ̀ pé bí nǹkan bá dé wọ́n máa fi gbọ́tàn, wọ́n máa gbósì, àmọ́ bí èèyàn bá ń lọ ní ọkọ̀ jùmọ̀.
Màmá, tẹ́ ẹ bá mọ ìkan mọ méjì nígbà tẹ́ ẹ ti gbọ́ yìí, torí pé bó ṣe wà yìí, ìtọ́jú ìbílẹ̀ ló kù tó ní ìdí báyìí. Tá a bá tiẹ̀ wá tọ́jú ẹ̀ ń bílẹ̀ tí wọ́n bá fi ti ilé ìwòsàn fún, á máa fi gbogbo ẹ̀ kúnra wọn lọ. Tẹ́ ẹ bá mọ kan mọ méjì, ṣé ẹ lè ràn wá lọ́wọ́ lórí ẹ̀? Tí wọ́n bá pẹ́, "Ah, màmá, a nídìí ewé báyìí, a nídìí nǹkan báyìí, a fẹ́ tọ́jú ẹ̀," ṣé ẹ̀yin náà ṣe tán láti tọ́jú ẹ̀ tí ó bá sẹ́yìn? Nígbà tí ẹ sọ pé ẹ dá lọ́wọ́ ara yín tẹ́lẹ̀, ká ló sọ fún yín tẹ́lẹ̀, mo mọ̀ pé ẹ̀yin náà ti lọ́wọ́ nínú ìtọ́jú ẹ̀ kó tó débí.
Tí wọ́n bá mú ohun tí wọ́n rà wá ń fún wọn, kí ló dé ní gbowó níbi àti bomi tá a pọnmi sí lomi ti gbomi ìtàn bí odò tí wá orísun odò gbẹ. Wọ́n bá ní tí wọ́n lónìí tí wọ́n bá mú wá tí wọ́n bá ní máa fún wọn bí mi.
A jẹ́ pé àjọ tọ́jú ẹ̀ níbà.
Ọlọ́run ó fún wọn tọ́jú.
Ta ló kù? Ìwọ ìyá yìí.
Ìyá kòkó bí ògún, wọ́n ní ẹ wá sọ̀rọ̀.
Ẹ bá ń gbé sí lẹ́nu.
Bismillahirrahmanirrahim. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ẹ lálàáfíà. Orí àwọn ọmọ yóò jẹ́ lálàáfíà. Ọlá tó jọ pawápọ̀ yóò jẹ́ kẹ́ ẹ lálàáfíà. Tó bá já pé nìkan ló bá wá wà ń díẹ̀, Ọlọ́run ó gbàgbára lọ́wọ́ ẹ̀. Èmi ti sọ fún yín, ẹ máa gbómi síbi àdúrà. Èmi máa gbómi síbẹ̀, ẹ máa gbómi síbi àdúrà. Kò síbi tí tádùn èyí ò ti lè gbà. Bẹ́ẹ̀ bá ti gbómi síbẹ̀, gbogbo tó bá ti ń wí, ẹ̀yin náà máa wí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo tí ń ṣe inú àgọ́ ara yóò kúrò ń bẹ̀ lágbára Ọlọ́run. Lọ láwùláwà láàkú wátà ilábì láìláàsí.
Ah, láìbí láì rà sí.
Aláàjì, ẹ bá ń kéde padà o, ẹ bá ń kéde padà, ẹ ní lọ́n kékeré o, ẹ dàgbà, ẹ dògbò, Ẹ fẹ́rìgì jòbì, ẹ fọwọ́ pawú.
Àmín.
Ẹ bá ń kéde padà o pé iye ewé ilé délé kọ̀ mọ nǹkan kan, kọ̀ mọ́wọ́ kọ̀ mẹsẹ̀.
Iná rẹ ti sọ yìí.
Ń mọ́wọ́ wọn mẹsẹ̀ o, ń mọ́wọ́ wọn mẹsẹ̀ o, ń mọ́wọ́ wọn mẹsẹ̀ o.
Ẹ jókòó, ẹ méjì dé o. Màmá, kí lẹ́yìn fẹ́ sọ?
Ntẹ́mi fẹ́ sọ, irú ni òbí mi kọ̀ọ̀kan mi, ọmọ mi ò sì lálàáfíà torí kò sóorun.
Ohun tẹ́ ẹ bá wá náà nù.
Ohun tí mo bá wà ní kọ́ lálàáfíà, kó rí ìtúsílẹ̀. Gbogbo ibi tí wọ́n bá ti dè fún wọn bá ń tú, torí kò sóorun o. Tẹ́yìn bá dénú lẹ́yìn ọmọ pé nǹkan ń bẹ ń wọ́ káàkiri gbogbo ara ẹni tí ò ní kókó kankan.
Ẹ bọ̀, kí ló dé tẹ́ ẹ̀rọ gbọ́n dá láwùjọ ẹ̀yin eléwé ọmọ?
Ṣé nǹkan wá ju nǹkan lọ? Nǹkan ju nǹkan lọ. Àfọwọ́sowọ́pọ̀, ẹ mọ̀ pọ̀ lágbára ni. Ó ṣe rí gan kò yé mi, nítorí mi mo ké gbàjarè wá bíi ń gbọ́ pé wọ́n náà ní nǹkan lẹ́yìn o, kò gbádùn o. Níjọ́ tí mo lọ ọbẹ̀ gan mọ̀ pé yóò dilẹ̀ mọ́. Ìbá máa ṣe nǹkan rẹ ni látọjú oorun tí wọ́n fi ó jí ayé ni.
Kí wọ́n gbà mí ni, kọ́mọ Nàìjíríà gbà mí ni, kó rí wòsàn ni. Gbogbo ẹ̀ tá à ń sọ lọ́rọ̀ ẹnu à ń sọ, ṣùgbọ́n kó rí wòsàn, kó sọmọ fún mi, kó ṣèyà fáwọn ọmọ rẹ̀, kẹ́ni ẹlẹ́ni ọmọ gbà sí rẹ̀ sí. Ń pa mí lẹ́kún torí ṣé bó ṣe rí tẹ́lẹ̀ rèé? Ìyá bèbè, ìyá bèbè, ṣé bó ṣe rí tẹ́lẹ̀ rèé? Kò rí báyìí. Kí wọ́n ṣàánú tèmi ni o, kí wọ́n ṣàánú mi ni, kí wọ́n má jẹ́ fojú sunkún rẹ̀, kí mọ̀ fà tẹ́yìn bá dénú ilé yẹn mọ̀ pé nǹkan ń bẹ. Kò sóorun lọ́sàn-án, kò sóorun lóru. Tí n bá délé ní ìsèmi ni màá mọ̀ tí ń ṣẹlẹ̀. Kí wọ́n sá gbà mí, kọ́mọ Nàìjíríà gbà mí, wọ́n bá mi tú u lẹ̀ ibi tí wọ́n dè mọ́, wọ́n bá mi tú tọ́lẹ̀ mi ọmọ ibi tí wọ́n ti náà yàn ní nǹkan lójú oorun, ìmọ̀ bí wọ́n ti máa ń yìnbọn lójú oorun. Àtìgbà náà ní nǹkan ti ṣẹlẹ̀. Kọ́ ọmọ Nàìjíríà gbà mí ni o, kí wọ́n gbà mí ni o.
Ẹ eléwé ọmọ ni ẹ wàá mọ bí ẹ ti máa náyàn lójú oorun.
Aláàjì, nǹkan ju nǹkan lọ. Ibi èmi mọ̀, ibi mọ̀ wáyé ni mo mọ ìmọ̀ yòókù, ojú mi ò tó yòókù. Fìtílà sì ni mímí ìrìnà rídìí ara mi. Fìtílà ni mi ò rìnà rídìí ara mi o. Wọ́n ní pàkó pàkó láàwọ̀ ẹni.
Ẹ ti ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀, wọ́n bọ̀. Tọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n ní ẹni tó bá gbọ́ àlọ́ ó yẹ kó gbọ́ àbọ̀. Mr Abbas Ajimoti.
Yes, sir.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn o. Wọ́n láwọn ò mọwọ́, àwọn ò mẹsẹ̀ lórí tó ń ṣe ìyá ń bèbè. Bákan náà, ìyá ewé ní òjé nílé délé, ìyá eléwé ọmọ ni wọ́n fi ń pè wọ́n yẹ ewé, àbí?
Bẹ́ẹ̀ni.
Ohun wọn náà lẹ gbọ́ wọn o. Wọ́n láwọn ò mọwọ́, àwọn ò mẹsẹ̀ lórí tó ń ṣe ìyá ń bèbè. Ìyàwó ìyá ń bèbè, ìyá kí náà ń pè wọ́n?
Ìyá Sọ̀díkì.
Ìyá Sọ̀díkì náà lòun ò mọwọ́, òun ò mẹsẹ̀ lórí tó ń ṣe ìyá ń bèbè. Ẹ ti sọ lábẹ́ aṣọ gbogbo tẹ́ ń sọ yìí, ẹ ti sọ lábẹ́ aṣọ. Ṣé ẹ rántí? Ìtọ́jẹ́ ń gbé yín wá sórí gbàgede náà ni pé ká mọ̀ wàá parí ẹ̀ àbí aṣọ pé ẹ máa lọ lẹ́yìn tá a ti kígbe yín lórí rédíò. Tẹ́yìn bá sì wò orí rédíò tí mo wá kígbe pé ìyá ewé ọmọ nǹkan kan o, àbáṣe ọmọ nǹkan kan o, láì jẹ́ pé ẹ sọ fúnra yín báyìí, yóò dàbí pé ìbọn kòkò nìyẹn.
Ẹ ṣé, Alhaji.
Bí ìgbà tí ẹ ti rí mi àbí nǹkan kan.
Ẹ ṣé o, ẹni sẹ̀sẹ̀.
Wọ́n ti gbọ́ àlàyé lẹ́nu yín. Now, Mr Abbas, family yín ò dáa, ẹ lọ rèé tún un ṣe. Gbogbo owó tẹ̀ ń pín un, gbogbo ẹ̀yin tẹ̀ ń pín owó àti àbúgà tó kú àtẹ̀yìn tí ò tí ì kú àtẹ̀yìn náà, gbogbo owó tẹ̀ ń pín un, òróǹro ni kò yẹ pín owó ń gbà yẹn rárá rárá pẹ̀lú ntẹ́gbọ̀n yín ti dálẹ̀. Now ẹ ti pínwó, ṣe ẹ lè gbọ́ bùkátà báyìí láwọn tó lẹ́yìn bábùgà náà ni wọ́n ní gbé obìnrin wá kan mọ́lé tí ó kó àwọn rabatarabata ó sàn wákú tí ó tètè pàbúrò rẹ̀, sàn wọ́nà tí ó tà tí ó yà fún tí ó fi tètè lọ. Ẹ tẹ́ pé bí bàbá ẹrù tí ń bẹ́ ńlẹ̀ pọ̀ ju gbogbo tí wọ́n fi ńlẹ̀ ń wọ̀ tán ṣòro tí wọ́n ti dálẹ̀, wọ́n ti dá nǹkan lẹ̀ ju tẹ́ ń pín yẹn lọ. Ìní ẹ̀ fi ronú dọ́dọ̀ yín. Ó ti yẹ yín báwọn.
Yes, sir.
Ìní ẹ̀ fi ronú dọ́dọ̀ yín. Nítorí jẹ́ wọn ronú dọ́dọ̀ ìyá ewé. Number one ló kọ tí wọ́n ń pè wọ́n, ìyá ewé. Tẹ́ ẹ wéwé jókòó nínú fíìmù, number one nù. Number two ni pé ìyá ewé, wọ́n mọ̀ pé ẹni nǹkan lọ, nǹkan bẹ lọ yín tí ń jẹ́ ṣáájú kẹ́ ẹ tó fẹ́ ọkọ wọn àtìgbà tẹ́ ẹ fẹ́ ọkọ wọn tán, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló kò yé wọn tí ẹ ti dọ́dọ̀ yín tí ẹ rí ọ̀nà àbáyọ sí. Wọ́n sì mọ̀ pé ẹ pọn ọkọ àwọn ìgbà tí wọ́n wọ̀ di iṣẹ́ yìí, wọ́n mọ̀ bí tán bá yín pé iwájú náà bá yín, ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn òrówó rà ń gbà yẹn, ẹ̀yin lẹ̀ ń fún àwọn. Ibi tí wọ́n ti wá ṣe tó kù ni pé bí wọ́n ṣe wá mọ̀ wípé ẹ̀yìn sẹgbẹ́ àwọn ní lẹ́nu iṣẹ́ yìí náà nítorí ẹ kí wọ́n wá sábà yín gbà tí nǹkan ṣe wọ́n pé lọ bẹ́ẹ̀ nìyí, bẹ́ẹ̀ ṣe mọ̀ jù wọ́n lọ náà lẹ́ẹ̀mẹ́lòmíì tó lóògùn jù wọ́n lọ, torí àwọn olóògùn wọ́n ti ń patronize yín kódà kó tó di pọ́kọ wọn bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ti ẹ̀ pọ́kọ wọn jẹ́ expert níbi apá kejì, àṣàrẹ̀ tó náà jẹ́ expert níbi apá gidi. Yes, now àfẹnukò gbogbo wa wá ni pé àjọ tọ́jú ìyá yìí ní tí èèlà làáfíà, àwa náà jọ yìí, àjọ tọ́jú ìyá yìí ní tí èèlà làáfíà. Lágbára Ọlọ́run yóò dẹ̀ lálàáfíà.
Àmín Ọlọ́run.
Yóò lálàáfíà.
Àmín.
Yóò lálàáfíà, because n tí mo fi ń béèrè lẹ́ẹ̀kan pé ṣé àǹtí ìmọ̀ tí wọ́n ní n tán sọ yẹn, torí pé èmi náà ń wò pé ah, tó bá jẹ́ n tí ń sọ ni etí ò burú débẹ̀ gan kò lè dá wà ń bí báyìí. Tẹ́kìrì kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé o, tí ọ̀rọ̀ bá rí báyìí, ẹ já ṣọ́ra nípa dídojúkọ ibì kan ṣoṣo. Bẹ́ẹ̀ ni o, bí ìyá ìṣe sọ́fà tó lọ́wọ́ ọkọ rẹ̀ títí tọkọ ẹ̀ fi kú, síbẹ̀síbẹ̀ ẹ̀yìn lójú ọkọ rẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni sóòótọ́ dé, bó ṣe sọ́fà tó lọ́dọ̀ ọkọ rẹ̀ tọkọ ẹ̀ fi kú, ẹnìkankan ò rí ọkọ ẹ̀ gbà lọ́wọ́ rẹ̀, bẹ́ẹ̀ sì ni wọn ò rò náà gbà lọ́wọ́ ọkọ rẹ̀ tọkọ rẹ̀ fi kú. Iná jẹ́kọ́jẹ́ pò nìkan náà ló kù kú nígbà tí ó kú. Kì í ṣe pé ẹ̀ṣẹ̀ tí ọkọ rẹ̀ ṣẹ̀ àwọn yòókù kò ṣẹ̀ òun náà ẹ̀gẹ́tẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ó sì sáré tẹ̀lé náà ní tẹ́ jáde láyé. Tí ayé a máa yọ òróró lára ètí wọ́n bá rò kó súnmọ́ yẹn o. Ó ti yẹ yín báwọn, ká má kọjú síbì kan, ká má kọjú sáwọn tá a kọjú sí i pé ọ̀dọ̀ wọn ló gbọ́dọ̀ jẹ́ 100%. Ẹ já tún wo bòmíì náà o. Àwa amólè nǹkan wa tó sọnù là ń wá. Tó bá yẹ pé àwa amólè tó yẹ pé nǹkan wa tó sọnù là ń wá, ẹ̀já wa wá nǹkan wa tó sọnù kó má bọ́ máa lọ. Ọlọ́run níjọ́ bọ́ máa lọ. Ẹ dìde.
Mo lérò pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń bẹ lé, tẹ́ ń bẹ lókè òkun, mo mà dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń bá mi wo fídíò mi, bẹ́ẹ̀ ṣe ń bá mi subscribe sórí ìkànnì yìí. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ túbọ̀ máa bá mi subscribe. Aago pélébé tó wà nísàlẹ̀ yìí, ẹ máa bá mi tẹ̀, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tí n bá ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire ló tún padà bá yín o.